Lórí àpèsè.
Ẹlẹ́dàá mi, ṣorí mi lórí ọ̀la o.
Ṣorí mi lórí àpèsè.
Orí mi máa yàkú rẹ̀ tẹ́.
Tètè jẹ́ n rí bá ti ṣe.
Kémi rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá o.
Kémi máa má dá tọrọ jẹ.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ lágbani lójú. Ohun tó wọ́n bá ṣe àṣegbé. Owó yẹmi ò ní tèmi, owó dára ò ká má purọ́. Ibi tó lówó tó lówó bá ti ń sọ̀rọ̀, tálákà kì í láì díyà níbẹ̀ rárá. Ibi tó lówó tó lówó bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu lásán ní tálákà máa ná. Agídí ní ti tálákà, olówó àsọ̀rọ̀ jẹ́jẹ́jẹ́. Oríṣi mi ló lówó, kí n bẹ́gbẹ́ pé ò kí n jẹgbẹ́ lọ. Ẹlẹ́dàá mi, ṣorí mi lórí owó.
Ṣorí mi lórí àpèsè.
Ẹlẹ́dàá mi, ṣorí mi lórí ọlá o.
Ṣorí mi lórí àpèsè.
Orí mi máa yàkú rẹ̀ tẹ́.
Tètè jẹ́ n rí bá ti ṣe.
Kémi rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá o.
Kémi máa má dá tọrọ jẹ.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ. Olówó lè gba ìyàwó ọ̀lẹ, wọ́n lè fọwọ́ lágbani lójú. Ohun tó wọ́n bá ṣe àṣegbé. Owó yẹmi ò ní tèmi, owó dára ò ká má kú. Ẹ̀dá ẹ̀dá o, ẹ̀dá. Ẹ̀dá ẹ má máa kánjú o.
Ẹni tó kánjú wọ́lá ó ń bẹ lọ́nà ogun.
Ó ń bẹ lọ́nà, ó ń bẹ lọ́nà ogun.
Ẹ̀dá ó wà lọ́wọ́ orí.
Orí la lè bi léèrè o, ìgbà ẹni.
Ìyádùn tá a bá lè dúró dásìkò tí wá.
Àsìkò, àsìkò Ọlọ́run lójú o.
Tolú ọ̀rọ̀ àmọ́ pé kò
Bó tilẹ̀ ń kojú pọ́nṣin, ìṣinṣin máa là ó. Ìgbẹ̀yìn àkànjú owó aburú ju ti ṣáájú. Ẹni tó bá létí tó gbọ́ arẹ́rìn nígbẹ̀yìn. Ẹni bá létí ò kó gbọ́ ẹ̀dá. Ẹ má má, ẹ má má kánjú ọlá o, ẹ má kánjú owó. Tó kánjú. Akánjú ọlá ò ń bẹ lọ́nà ogun.
Ìgbà ẹ̀dá ó wà.
Ó wà ó lọ́wọ́ orí o, lọ́wọ́ orí o, ó ó ó.
Ìgbẹ̀yìn adùn tá a bá lè dúró dásìkò tí wá.
Adùn. Ìgbẹ̀yìn adùn adùn o.
Ẹni tó kánjú
Tó kánjú o, tó kánjú.
Mr. Ṣílé. Ṣé wàá pa? Ẹ káàsán.
Ṣàlàáfíà?
Àlàáfíà ni mo wà.
Ṣe nǹkan bá lọ.
A dúpẹ́ fọ́lọ́run, à ń tì lójoojúmọ́. Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ jáde ni mo wá fẹ́ fi nífẹ̀ẹ́ mi lẹ̀ sọ́dọ̀ yín kí n kàn fi lọ kí n dé.
Ah ah, there is no problem about that. So yeah, you come. How are you?
Wọ́n kí ló ṣẹlẹ̀, Daddy Nífẹ̀mí? Mo feel pé ó yẹ kán mọ ìtì resume pẹ̀lú àwọn ẹgbẹ́ yìí ní week yìí ni.
Yeah, bó ṣe yẹ kó rí nìyẹn lóòótọ́, but ó ní àwọn nǹkan kan tí mò ń sort ni. So ó wà lára nǹkan tí mo fẹ́ torí ẹ̀ jáde. Lágbára Ọlọ́run, ó máa resume pẹ̀lú wọn very soon. Màá dẹ̀ fi yanjú owó tiyín náà tí nǹkan tí mò ń retí bá ti tó mi lọ́wọ́.
Gbogbo nǹkan tó bá wùn kẹ́ lè máa retí, gbogbo expectation ni Ọlọ́run bá mi gbà fún yín. Ọlọ́run kúkú bá mi fi yín lọ́kàn balẹ̀. Inú yín á dùn, Ọlọ́run á ṣàánú yín. Ọlọ́run á ṣàánú yín, ẹ má wọ̀.
Ẹ ṣé gan.
Ẹ tètè ṣe kí a kó lè padà sí school. So kò ní lè miss out pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀. Ẹ mọ̀ pé tí ò bá tètè padà, tẹ bá máa mú lọ ilé tó máa dá padà sí yìí. Ṣe understand? Ọlọ́run á ṣàánú yín.
Ó kúkú yé mi, Sister Sílé. Ohun òkè tètè mi náà kò gbóyún, àmọ́ ìsà ẹni ògbódó. Ẹ má worry, mo ń sápá á padà sí school lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ bá mójútó.
Ẹ má worry.
Bye.
Ọlọ́run á ṣe àmì tèmi. Ẹ ṣé, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á ṣe. Ẹdìyẹ ọmọkùnrin kúkú ńlá àgùn yára ẹni ò jẹ́ àmọ́. Kí lóun máa ṣe àmì gbogbo ibi tó tilẹ̀ wù kọ́ rọ ẹ máa gbẹ̀dẹ̀ Ọlọ́run á bá mi fẹ́ ìfẹ́. Have you eaten? You need to eat. Don't worry. Let me give.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà. Ẹ àwọn ni wọ́n ní kí n wá rí àwọn lónìí. Bẹ́ẹ̀ni sà. Ẹ tí mo ṣe ń bọ̀ fún mi kú, so kò jẹ́ kí n láǹfààní àti lè mọ̀ pé mo ti wá ń ta. Ẹ̀yẹ kan sọ fún pálí tó ń béèrè wọ́n ti mọ ẹni táwọn ń retí. Bẹ́ẹ̀ni sà.
Lè jókòó mẹ́rin.
Ẹ má worry.
Ah, má worry.
Mo wà lórí.
Ah, all right. Ẹ jọ, kí lẹ orúkọ yín yẹn náà?
Ẹ sọ pé Jídé.
Jídé.
Bẹ́ẹ̀ni.
Jídé, Jídé.
Bẹ́ẹ̀ni.
Jídé, mo bọ̀.
Ẹ kúṣẹ́ wa.
Mo wà okay ma.
Ẹ kúṣẹ́.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma. Ó ní máa nǹkan tó ń béèrè níta.
Ẹ̀hẹ́n, ta ni?
Wọ́n ní àwọn Jídé.
Jídé.
Bẹ́ẹ̀.
Jídé wo?
Mi ì mọ̀ wọ́n, wọ́n ní pé ẹ̀yin ni ẹ fún àwọn ní appointment. Ní kí but káwọn tó kúrò nílé, fóònù àwọn ti kú. Làwọn ṣe wò pé òkè káwọn máa bọ̀.
Ó dẹ̀ ní Jídé lórúkọ wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Mi ò fún ẹni Jídé ní appointment o.
Ẹ fún wọn láppointment.
Jídé tẹ̀ ń sọ yìí, báwo ló ṣe rí?
Wọn ò kúrú, wọn ò ga. Wọ́n fẹ́ wọ́n wà in between àwọn rebellion. Wọ́n dẹ̀ wọ́n ṣe bí short put by.
Ó dúdú.
Ẹ wọ́n dúdú. Ah, ẹ sọ ẹ má sọ fún mi pé ẹ fún wọn láppointment o.
No, mi ò fún anybody l'appointment.
So wọ́n parọ́ fún mi ní láti wábí ni mo dẹ̀ ń pọ́n wọn lé pé kán dúró síta.
Olódúdú.
Wọ́n dúdú báyìí.
Ó ṣe irun orí ẹ̀ orí bálabàlà báyìí.
Wọ́n gẹ bí punk.
Òun fúnra rẹ̀ ò bọ́ sí báyìí.
Ẹ wọ́n ta sánsán, wọ́n ṣí mílò báyìí.
Okay. Má worry, máa lọ.
Ah, wọ́n á dẹ̀ rí mi wò bí ìran.
Jídé.
Ẹ jọ, ẹ má bínú ọ̀nkú o. Kí ló fa gbogbo irú ọ̀wé tẹ̀?
Irọ́ báwo?
Kí ni reason tẹ̀ ṣe parọ́?
Kò sí reason tí mo fẹ́ fi parọ́ fún yín.
Kí lẹ fẹ́ nígbà gbogbo nínú rọ́tẹ̀?
Kò sí nǹkan tí màá rí bàbá mi ṣe parọ́ fún yín.
Ẹ stop jàre,
Ẹ ní sùúrù, ẹ rush mi náà.
Mo ń rush
Kí ni mo fẹ́ parọ́ fún yín fún? Sójú mi jojú ẹ tó ń parọ́ ni.
Ṣé bẹ́ẹ̀ sọ pé madam ni pé ẹ̀yin àwọn náà fún yín lápòtì?
Ẹ tó ń bá fún mi, ṣé màá dédé débi ni? Báwo mo ṣe mọ bí mo ṣàfò débi? Ẹ ní sùúrù náà.
Ẹ sì tún parọ́ yìí náà. Madam sọ pé àwọn òfin lápòtì kankan.
Bí àwọn ti gbàgbé ni.
Wọ́n gbàgbé. Wọ́n gbàgbé àbí? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ọ̀nà ẹ bá mi ní mood tó dáa ni o.
Tí mi bá bá yín mood tó dáa, kí Kí ni mo ṣe fún yín tẹ́yìn máa ṣe mí jàmbá?
Máa ṣe yín jàmbá. Ẹ jalè ní.
Ó lè kí ni mo jà?
Ok, ẹ nípa ìparọ́. Ẹ mọ̀ pé tó bá ń parọ́ báyìí, bàbá olè ni.
Ẹ máa ẹ ní sùúrù, ara ń pè mí náà.
Ok, mi ní sùúrù, ok, ara ń kàn yín náà bí.
Ìyàwó mi.
Ẹ.
Lájú. Lájú mi jáde.
Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn náà ni tí wọ́n fẹ́ kí àjẹ́ mi pa àwọn lọ́jọ́ èdè fún mi tó lọ́pẹ́ tí mo ti ń wá ẹ. Kò síbi tí mo ti wá ẹ dé, mo ti wá ẹ káàkiri everywhere. Mo rí òfin mi àtọmọ́lẹ̀ sílé láti jọ ìtorí ọlọ́ṣẹ́ torí pé mi ò lówó lọ́wọ́ máa dá fún mi náà láti wọn kẹ́. Ó máa dá fún mi, àwọn tí wọ́n fẹ́ káyé mi bàjẹ́ lọ́jọ́ èbí fún mi jọ. Ṣàánú mi máa kàn lé mi àtọmọ ẹni rẹ̀, you know I can't live without you. Bẹ́ẹ̀ni.
Kí ló sọ nìyẹn? Mo kúrò lé, mi ò dágbére fún ẹ. Láti how many months ago, ṣé kò ti yẹ wípé mo ti move on pẹ̀lú life mi, kí wọ́n náà move on pẹ̀lú títẹ ni?
Ó hà kí orúkọ bẹ́ẹ̀ tó lè yé.
Tó.
Because ọmọ pé mi ò lè dá yé gbé láìsí ìwọ náà, jọ torí Ọlọ́run.
Ẹ mama, mama súnmọ́ mi o, má súnmọ́ mi o. Yóò torí Ọlọ́run, fi mí sílẹ̀ o. Kí ló dé? Kí ló fẹ́? Wo ilé ọkọ mi ni mo wà yìí. Fi mí sílẹ̀, má wà mí mọ́, wọ́n náà lọ move on. Ah, tí bá ti yá mi, màá wá wọ ọmọ mi. Bá mi máa tọ́jú ẹ̀ dáadáa, kó má wọlé ẹ̀ máa wà okay. But right now, it's about me. Ju àìráyè kiri mọ́.
Èmi náà máa lówó.
Ẹ tó bá ti ní náà lọ ní náà.
Táfíjú bá lọ́kọ̀tọ̀ ọ̀bùn náà máa ní tiẹ̀, ó máa dá Fèmí náà.
Òwe òṣì, oníṣẹ́ babaláwo nílẹ̀, ó lọ ṣe. Ṣé mo mọ̀ wé pa? Kí ló dé tó kàn wá tó useless, tó fi láìpẹ́ tó fi tàfàlà dànù?
Ọmọ Yorùbá ni mí láti máa sọ ẹwà èdè ìjọ torí Ọlọ́run ṣàánú mi.
Wèrè, ó fẹ́ máa pọ̀fọ̀ ní ilé ọkọ mi.
Mo ò pọ̀fọ̀.
Ó fẹ́ máa pọ̀fọ̀ nílé ọkọ mi.
Kí ni mo fẹ́ pọ̀fọ̀ fún?
Ó ti bẹ̀rẹ̀.
Ṣó ti gbàgbé gbogbo nǹkan tó promise mi ni ṣó ti gbàgbé ni?
Ìfẹ́ mi,
Yes, baby.
I know you're going through a lot right now. Àmọ́ mo kàn fẹ́ kó mọ̀ wípé ìgbà díẹ̀ náà ló kù. We will go through this together and you will make it. O kì í ṣọ̀lẹ now. You are a good person. Ó dẹ̀ tún wà hardworking. Ah ah. Tí ẹ̀dá ò bá dẹ̀ ti ṣọ̀lẹ, láìpẹ́ láì jìnnà, you will make it. Another thing tí mo tún fẹ́ kó mọ̀ ni wípé lábẹ́ àkóso bó ti lè wù kó rí, mi ò ní fi ẹ́ lẹ̀ láéláé. Mo ṣèlérí fún ẹ pé we will walk this journey together.
Are you sure?
Yes, mo dẹ̀ mọ̀ pé ayọ̀ ló máa yọrí sí. Àmọ́ tí ìwọ náà bá ti lówó, má gbàgbé mi o. Má lọ rọ́bìnrin kan tó fine jù mí lọ ń gbà yẹn o.
Báwo mo ṣe máa gbàgbé ìyàwó mi? Báwo ni mo ṣe fẹ́ gbàgbé olórí mi? Báwo ni mo ṣe fẹ́ gbàgbé obìnrin tó dúró tì mí nígbà ìṣòro? Possible kí n gbàgbé ẹ. Olólùfẹ́ mi. Ṣorí ọ̀rọ̀ tó sọ ní òní yìí, òun ló múnú mi dùn jù. Nítorí gbogbo ìgbà ẹ̀rù tó máa ń bà mí ni pé tí ẹ̀dá bá wà tí ò bá ti lówó lọ́wọ́, ayé ẹ̀ máa dáyà láyà o.
Mm-mm.
Onísìn tó ti wá ń fi mí lọ́kàn balẹ̀ pé ò ní fi mí sílẹ̀ nígbà kankan.
No.
Inú mi dùn gan bébí tí yẹn bá gun ẹṣin nínú mi báyìí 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 kò ní kọsẹ̀.
I'm going to stay with you forever.
I love you.
I love you more.
Lóòótọ́ ni, mo promise ẹ nígbà yẹn, nígbà ìmọ̀, nígbà tójú mi dúdú, tí mo sì wà nínú òkùnkùn. Àmọ́ nísìn, mo ti wà nínú ìmọ́lẹ̀. Ṣé wọ́n dá mi padà sínú òkùnkùn ni? Ṣé káyé mi rí wá wáyé ṣe rí ni? Jọ́ torí Ọlọ́run o.
Wá lókùnkùn báyìí.
Bí ṣe ṣe ti tẹ o.
Èmi náà máa lówó lọ́wọ́ o.
Pé problem wà táwọn family ẹ̀ wọ́ níbo ìwà títa ni.
Jọ mo fọ́nà mi. Jọ. Jọ bá ṣe báyìí. Mo fẹ́ lọ.
Máa gbé ẹ̀ ẹ̀ ẹ̀.
Gòdè, stop, stop! Kílẹ̀ tó ń ṣe bálabàla báyìí náà? Àṣé mo ti jẹ́ kó mọ̀ wípé mo fẹ́ launch ẹ̀ ní month.
Hello, bẹ́ẹ̀ni sir. Sir, mo ti lọ sọ fún factory, mo rẹ̀ ti kán wọn lójú. By next week lágbọ́rọ̀ Ọlọ́run, ó ní everything máa ready, sir. Yes sir, yes sir. Mo máa make sure pé mo tún padà lọ bẹ̀ gan. Even before that time, so that ma lè make sure pé I meet up with the deadline yẹn. Yeah, mo explain fún wọn pé a ti ní deadline already and we have to get the product to the market. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Okay sir, okay sir.
Tí kò bá ready by ọ̀la latest, máa bẹ̀ jà o. Ṣùgbọ́n and kò send àwọn document yẹn sí mi immediately.
Okay, màá forward àwọn document yẹn sí ní alẹ́ ìsàtọ̀ àṣẹdélé. Yes, màá forward ẹ̀ sí mi sir.
Ká wò bóyá a ò ní rọrùn. Ẹ̀rù pẹ́ nílẹ̀, ó ṣẹnu gbọ̀ngbọ̀, ó ń bá lájọ bí kí ló kúkú ṣe tẹ́nìkan ò ṣe.
Ọ̀rọ̀ drink tó fẹ́ release market yẹn, mo mọ ohun tó ń ṣe àwọn people yìí.
You are trusting these people so much. Like seriously, mi ìmọ̀kọ tó fà á tí gbogbo ẹ fi ń delay báyìí.
Wọ́n promise mi pé by next week pé everything ti máa wà ready. Ọmọ tó máa ṣẹlẹ̀ ni pé bí a tó bá di Friday, Màá tún lọ bá wọn so that wọ́n lè mọ̀ pé wà á bẹ̀rẹ̀ jù, but màá tún máa pè wọ́n ṣá.
You're actually taking it light with them. Tó bá harsh mọ́ wọn once, well, you are at risk of losing it. Tó tọ́gà bá lọ bínú sí ẹ̀ ń sìn, wọ́n ló máa face ẹ̀ fún ẹ̀. That's it.
Ṣáwọn pé èèyàn ló máa ṣe. Ó rẹ̀ mí mo ṣe wà nínú ẹgbẹ́ láwọn kì í sùn.
Tó ní ká máa lọ.
Oh, anyway, kò tó tẹ̀ fẹ́ kí ọ̀tẹ̀ ṣe fàájì díẹ̀ kí ọ̀ tó ìta sí.
Tẹ́nìkan ò ṣe rí dẹ́dẹ́ òmìrán dẹ́dẹ́ mìíràn bẹ̀bẹ̀ wò náà. Káwọ́ bóyá a ò ní rọ́kọ̀ṣẹ́. Ká ṣàgbéwò. Káwọ́ bóyá a ò ní káwọ́ bóyá a ò ní rọ́kọ̀ṣẹ́. Nílẹ̀ òṣèlú ó ń bá lájọ bí. Òkùnkùn bá lájọ bí. Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ bá mi bí léèrè. Òmìrán wọn. N ó sọ inú mi ó fà á, ó lè padà kó bá ní. Àsúnramú kì í tẹ́ bọ̀rọ̀ káti bí ìṣáná.
Ṣé bí idiot Jídé ni? Jídé ex mi ni now. Ọlọ́run ló mọ wèrè tó fún àdírẹ́sì bíbá ẹ̀. Ó kàn wá bíbá ẹ̀. Bíbo ló ti wá, kí ló wá ṣe bíbá ẹ̀? Ṣé ló fẹ́ máa harass mi ṣá? Ó wà ń bẹ̀ yẹn, kí ló wá ṣe ń bí? Báwo ló ṣe dé bí? Báwo ló yẹ mọ bí? Can you imagine?
Láti stop that.
Ṣáàrí
Jídé, Tóyọ̀sí, Jídé.
Bó tilẹ̀ ń kojú pọ́nṣí, ìṣinṣin máa là ó. Ìgbẹ̀yìn àkànjú owó aburú ju ti ṣáájú. Ẹni tó bá létí tó gbọ́ arẹ́rìn nígbẹ̀yìn. Ẹni bá létí ò kó gbọ́ ẹ̀dá. Ẹ má má, ẹ má má kánjú ọlá o, ẹ má kánjú owó. Tó kánjú akánjú ọlá ò ń bẹ lọ́nà ogun. Ìgbà ẹ̀dá ó wà ó lọ́wọ́ orí o, lọ́wọ́ orí o, ó ó ó. Adùn tá a bá lè dúró dásìkò tiwa. Ìgbẹ̀yìn adùn adùn o. Tó kánjú o, tó kánjú. Ọjọ́ gbogbo tún lé ọjọ́ kan ní tòlóhùn. Ẹni tó bá fọ́n lábàtà tó yọ̀bẹ tí tó jẹ́ tó yóò bá mú. Bẹ́ẹ̀ni tó pẹ́ fọ́n sábàtà bá gbá ẹ mú, àjẹkùn ìyá ló jẹ́. Àjẹkùn ìyá ló fi jẹ́ ẹ̀dá. Ẹ má máa kánjú ọlá o, kánjú ọlá, kánjú ọlá o. Ẹni tó kánjú ọlá o ń bẹ lọ́nà ogun. Gbogbo ẹni tó kánjú ọlá tẹ́lẹ̀ rí ẹ lọ́wọ́ wọn.
Yes. Ló ṣẹlẹ̀ tó wá dúró ń bí náà? Nígbà tá à ń ṣiṣẹ́ lọ tó pẹ̀lú ṣẹlẹ̀ tó wá jókòó síbi wà bọ̀.
Ó wà,
Ó ti rẹ̀ mí, ó ti sú mi, kò ṣe mọ́.
ó ń bẹ
Ó ti rẹ̀, ó ti sú ẹ, ò ṣe mọ́. Èwo ni kí n dìbò nínú gbogbo?
Mẹ́tẹ̀ẹ̀ta ni kò dì mú. Mẹ́tẹ̀ẹ̀ta ni kò dì mú.
Ó ti rẹ̀, ó ti sú ẹ, ò ṣe mọ́.
Mi ò ṣe mọ́, ó ti sú mi, mi ò ṣe mọ́. Ọjọ́ mo fẹ́ continue pẹ̀lú ilé.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló dé tó ń ṣe báyìí náà? Ẹ́ kí ló dé tó ń ṣe báyìí náà? Ká tó débi tá à ń lọ, a máa débi tá à lọ. Ó understand ni. Gbogbo ẹ̀dá tó bá ti jí láàárọ̀, tó bá ti sọ pé nǹkan tó ń wù lòun kọ́kọ́ fẹ́ jẹ, á padà jẹ nǹkan tí òun ni. A máa kọ́kọ́ jẹ nǹkan tí òun wá ká tó padà jẹ nǹkan tó ń wà. A máa hustle ká tó lówó náà.
A máa hustle ká tó lówó.
Yes.
Ṣé dandan ni ká hustle kó tó di pé èèyàn lówó ni? Ẹ́ àwọn èèyàn tó ń gun mọ́tò káàkiri tó ń kọ́lé, ṣé iṣẹ́ tó ń ṣe ni?
Gbogbo wọn náà ni wọ́n jìyà kan tó máa gun mọ́tò kan tó máa kọ́lé.
Lọ́dọ̀ èèlò gbọ́ngàn là ń gbà pàdé.
Ṣé irú owó yìí làwọn èèyàn tù jọ tó fi ṣoríire, tó fi ra mọ́tò, tó fi kọ́lé, tó fi bọ́ family?
Gbogbo nǹkan tá a bá ṣe lónìí ìtàn ní bọ́dọ̀là, àwa náà lè lẹ́nu sọ̀rọ̀ ní pé ńgbà kan wà tá à ń ṣiṣẹ́ ń bí yìí.
Ìwọ, èmi ò fẹ́ pàtó àná tó ugly jàre, ìtàn àná tó beautiful mo fẹ́ pa.
Òun ló fẹ́ pa. Ókè, o fẹ́ hustle, o kò fẹ́ jí, o kò fẹ́ bówó lọ́wọ́ ara ẹ̀, ṣé magician ni ẹ ni?
Ẹ ṣe dandan ní ká làágùn ká tó make ẹ ni?
A ń láti làágùn ká tó make ẹ because kò sẹ́ni tí ó làágùn kó tó make ẹ. Ọbásanjọ́ ṣọmọṣẹ́ rí, Buhari náà ṣọmọṣẹ́ rí.
Wọ́n wá sọ fún ẹ pé ṣe block ni wọ́n ṣe tó fi make ẹ.
Ah, ọ̀bọ tí mo ṣe ń dí ẹ ló ń tú. Tí mo ṣe ń dí ẹ, ok. Anyhow, mo understand ẹ. Ó ti yé mi. Jẹ́ ká parí iṣẹ́ tọ̀sẹ̀ yìí náà, ìjọ́ 2 péré ló kù, ṣọmọ kọ́sẹ̀sẹ̀ lọ fi fún wa lówó. Jọ torí ẹ lọ má fi tiẹ̀ kó bá tèmi, mo ti plan bí mo ṣe fẹ́ ṣe owó yìí, àwọn gbèsè tí mo jẹ́ pọ̀ o. Jẹ́ ká parí iṣẹ́ tọ̀sẹ̀ yìí náà.
Nígbà tó ṣe pé orí ìyá lèèyàn gbé wá sílé ayé, ṣe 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 dododo kí ọmọ pé ọmọ àlágùn kó tó di pé ó jẹun ní life ní wò. Last one tí mo fẹ́ ṣe lélẹ̀, tí bá ti parí iṣẹ́ ìní tí mo ti gbowó, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Mo ti sọ yẹn ajá.
Tó bá ti parí òní ò ṣe mọ́.
Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Táwọn èèyàn bá máa ń gbà tó fi make ẹ̀, èmi náà fẹ́ gbà, mo fẹ́ make ẹ̀ nílé ayé.
Báyìí ká parí tòní náà, kò sí wàhálà. Torí mi mọ̀.
Sweetheart, mo ti rí 500, tètè wá máa lọ kó lè bá ọ̀rẹ́ tó fẹ́ lọ bá.
Baby, 500.
Yes, 500.
From here to Ajegunle.
Ah, ó máa gbé ẹ, wàá gbé bike ₦100 láti bí báyìí, wàá dẹ̀ wọ 200 dé Ajégúnlẹ̀. Tó bá dẹ̀ dé Ajégúnlẹ̀, wàá dẹ̀ gbé bike lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ tó ń lọ. Ó tún sì máa ṣẹ́kù ₦100.
Baby, you are so shameless. O tún kà sí mi lọ́wọ́. This won't even take me to Ajegunle, my friend's house. Talk less of bringing me back.
Ah, 500 á gbé débẹ̀, wàá gbé bike ₦100, then wàá dẹ̀ wọ mọ́tò 200 dé Ajégúnlẹ̀, then from Ajégúnlẹ̀ wàá gbé another bike.
Baby, stop now. Can you imagine what you're saying? What are you saying now? 500 naira. Kí n fi lọ sí Ajegunle. I don't understand. Màá wá fẹsẹ̀ rìn padà.
No, ṣùgbọ́n ọ̀rẹ́ ló fẹ́ lọ bá, wàá béèrè owó mọ́tò tó máa fi padà lọ́wọ́ ẹ̀.
Baby, stop. Stop all this, please. You need to find solution to this predicament. O need láti wá solution. You need to do what your mates are doing to make this money. Àná, mo béèrè fún owó irun. What did you say? Sọ̀rọ̀ now, what did you say?
Ẹ torí pé owó ò sí lọ́wọ́ mi náà ni mo ṣe sọ fún ẹ pé kò sówó lọ́wọ́ mi.
Nice. Today again tí mo tún débí, ó fún mi ní ₦500.
Ẹ, mo lọ gba 500 tí mo fún ẹ ní. Tó bá dọ́dọ̀ ọ̀rẹ́ tó ń lọ, á dẹ̀ fún ẹ lówó tó fi máa padà.
Can you just shut up? Shut up now, baby. Shut up. Please. ₦500. Ah, mo gbé. And I'm still calling you baby. Mo tún respect ẹ, mo tún pè ẹ́ ní baby. Ah, no. I think I'm done. I can't continue with this. You need to find solution to this situation of yours.
Ó wà ó lọ́wọ́ orí o, lọ́wọ́ orí o, ó ó ó. Adùn tá a bá lè dúró dásìkò tí wá. Ìgbẹ̀yìn adùn adùn o. Tó kánjú o, tó kánjú. Ọjọ́ gbogbo tó lé ọjọ́ kan ní tòlóhùn. Ẹni tó bá fọ́n lábàtà tó yọ̀bẹ tí tó jẹ́ tó yóò bá mú. Bẹ́ẹ̀ni tó pẹ́ fọ́n sábàtà bá gbá ẹ mú, àjẹkùn ìyà ló jẹ́. Àjẹkùn ìyà ló fi jẹ́ ẹ̀dá. Ẹ má máa kánjú ọlá o, kánjú ọlá, kánjú ọlá o. Ẹni tó kánjú ọlá o, ń bẹ lọ́nà. Gbogbo ẹni tó kánjú ọlá tẹ́lẹ̀ rí, ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Ìgbà ẹ̀dá o, ó wà, ó ń bẹ lọ́wọ́ orí. Adùn tá a bá lè, tá a bá lè dúró dàsìkò, dàsìkò Ọlọ́run o.
Ẹ káàárọ̀, Àǹtí Ṣákì.
Ẹ káàárọ̀ dájú.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣàkíyèsí ọ̀rẹ́ mi Tóyọ̀sí.
Rárá o, mi ò tí ì rí wọn léni o. Ṣé inú ilé kọ́ lẹ́jọ́ sùn ni?
Ẹ mi ti ẹ̀ mọ̀, èmi tètè gbàgbé sùn lánàá, so àárọ̀ yìí ni mo ṣe ń notice pé mi ò rí nọ́mbà ẹ̀, ò dẹ̀ lọ.
Ah, Mi ì rí wọn láàárọ̀ yẹn. Èèyàn kankan dẹ̀ sì kọjá tá mo wà látẹ̀kọ̀.
Wọ́n ní bọ̀bọ́ ilé gbà lọ́wọ́ lọ. Wọ́n ní Tóyọ̀sí lè gbà. Tóyọ̀sí. Ìwọ náà tún wá gbàgbé mi, ìwọ náà fi mí lẹ̀ látọdún yìí. Orí ní gbogbo láìpẹ́ ti change, ó dẹ̀ fi mí lẹ̀, ó rántí bá ṣe ń bà bọ̀ mọ́ ni. Sọ̀rọ̀ ìyàwó mi gangan rèé, ẹni tó bímọ fún mi nìyẹn. Òun lẹni tí mo fẹ́ tó bímọ fún mi ní Sùlọ́kà. In fact, bó ṣe wà yìí, amúlẹ̀ gan, like amúlẹ̀ pẹ̀lẹ́nu, ó promise mi pé òun ní fi mí lẹ̀ gbà kankan. Òun lẹni tó fẹ́ yìí, ó ṣáà nígbà ìyàwó ọ̀rẹ́ ẹ̀. Sòjọ́ oore àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe fún mi ní pé bó ṣe wà yìí, kò jẹ́ kó máa tẹ̀lé mi lọ. Torí kò sí mo fẹ́ gbé ilé ayé mi láìsí òun. Èmi àti ẹ̀ látijọ́ ń bà bọ̀. Jọ oore àkọ́kọ́ nìyẹn, ọ̀rẹ́ mi. Kó tẹ̀ tó ronú ẹni oore tó fẹ́ ṣe fún mi. Kọ́kọ́ release ìyàwó mi, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ni, kò ní lè gbà á. Mi ẹ̀ ní báyìí, nǹkan lágbára gan ìlú yìí kọ́ ló ń ṣàánú.
Ẹjọ́ mi ìgbé tí ń sí 800.
Gbogbo èèyàn ní kẹ́ máa bú kẹ́ ṣe fèsì kò ní kí lẹ
Ẹ ṣáà mú Maggi pack kan wá jàre. Èló nìyẹn?
Tí wọ́n gbogbo ẹ̀ báyìí ó jẹ́ 200, wọ́n yẹn 1,000.
Eléyìí náà 200.
Bẹ́ẹ̀.
Láti 150. Ó ga lára yín o. Ẹ máa fowó sọ́jà láì pọ̀ fi ṣe yín. Mo fowó yìí síná.
Ẹ kú ṣé yín náà dáadáa náà tẹ́lẹ̀ sómi ẹ̀ pé kọ́rọ̀ ẹ̀yìn yín dáadáa títí.
Ẹ̀bẹ̀ all bank.
Ẹ̀ ń ṣe bí aríléyàn ká. Ẹ̀rọ ọjà rẹ̀ sílẹ̀.
Ẹ káàsán.
Àti sílẹ̀. Yeah, ẹ jọ̀ọ́, mo ń fẹ́ ìrànlọ́wọ́ yín ni. Ṣẹ̀lẹ̀ rí Ọlọ́run tó ti ń gbà fún yín, Ọlọ́run ní padà lẹ́yìn yín lágbára Ọlọ́run ọba. Ẹ̀ta ló ń kọ́kọ́ tà kí ọmọ ẹranko tó ta ní gbogbo agbègbè pátápátá, ẹ̀yin lè máa kọ́kọ́ máa ta lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, ọlá àwọn ènìyàn Ọlọ́run, ọlá àwọn èèyàn tọ́lọ́run nífẹ̀ẹ́ jù, ọlá ojúmọ́ tó mọ́ lónìí, ọlá màláíkà tó ń rìn lásìkò tí mò ń sọ̀rọ̀ yá máa dá fún yín ni.
àmín, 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 àmín ya Allah, àmín, àmín, àmín ya Rabbi, àmín, àmín.
Ẹ ní ṣubú lágbára Ọlọ́run, ẹ ní ṣubú dànù.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Mo ní ìdìrànlọ́wọ́ yín ni mo sọ lẹ́ẹ̀kan.
Daddy nífẹ̀ẹ́ mi, ṣé mo tẹ́ ti jẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni,
Bí mo dẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀mi gan ṣe máa rówó kójọ tí máa fi lọ ọjà lọ́la, òun ni mò ń wá. Sọ tó yẹ pé gbèsè lẹ tún fẹ́ jẹ as usual, ẹ tẹ̀ má ṣòpò mẹ́nu lọ bẹ̀ rárá.
ó yé mi, èmi náà mọ̀ pé ẹ ti try, but kò kí ń ṣe owó ni mo fẹ́ yá. So mo wá wò pé kó má tún mu gàrí ńsìn ni mo ṣe ní kí wọ́n bá yín. Noodles méjì péré ni mo need, ata gígún ẹyọ kan pẹ̀lú ẹyin méjì. Lágbára Ọlọ́run, tó bá máa dìrọ̀lẹ́ tí mi bá san gbogbo ẹ̀ papọ̀, màá bá débi kan. I promise.
Ẹ wò ṣe nǹkan tẹ̀ ń tẹ́wọ́ pẹ̀ tẹ̀ ń tẹ́wọ́ pẹ̀. Tóòtọ́ wọn ní ojú ló rójú ṣàánú. Ṣùgbọ́n àlè wá torí pé a bá nìtàn ká wá fa nìtàn ya. Tí n bá máa fún yín this time around, torí ọmọ yín ni mo ṣe máa fún yín.
You understand?
Ìrọ̀lẹ́ tẹ̀dẹ̀ dá yẹn, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ kó jẹ́ yín tí mo ṣe máa máa lé yín mú káàkiri, tẹ̀ máa máa gbà ẹ́ lẹ́ máa máa ṣẹ́ kọ́nà lẹ́ máa máa fò gànà káàkiri.
Kò ní ṣẹlẹ̀,
Ẹ bẹ́ẹ̀ mi mówó tèmi wá rọ̀lẹ́ o.
kò ní ṣẹlẹ̀.
Torí tó bá yẹ bẹ́ẹ̀ yín ṣe ń gbà tẹ́ tí wọ́n á yáwó mọ́ tẹ́ ẹ̀ san làwọn tó kù ládùúgbò náà ṣe wá ṣe níṣẹ́ mọ̀ pé ṣọ́ọ̀bù yà ti dáwòrò. Ẹ má bà tèmi jẹ́ o.
Ọlọ́run ní jẹ́ kó, Ọlọ́run ní jẹ́ kó dáwọ́rọ́.
Ẹni títí ẹ̀ ti jóná kó má kó náà mọ́ ti tèmi o. Ẹ mélòó lẹ wá ní ẹ fẹ́ báyìí?
Indomie méjì, ata gígùn kan, ẹyin méjì. Ẹ bá ń fi sardine sí, sardine ẹyọ kan.
Ẹ dẹ́ bá fi ṣúgà. Ẹ kí n jókòó ara yín jẹ. Ẹ tún béèrè sandin. Tó bá fi sandin sílẹ̀ gan, ṣé ẹ kò lọ ẹ gbádùn. Ẹ gbádùn.
Ṣúgà nù noodles kò lè, kò possible bí ìgbà téèyàn fẹ́ fi gbẹ̀gìrì jẹ rice ni. Ẹ má bínú.
Ẹ̀rù pẹ́ nílẹ̀, ó ṣẹnu gbọ̀ngbọ̀, ó ń bá lájọ bí kí ló kúkú ṣe tẹ́nìkan ò ṣe rí.
Nífẹ̀ẹ́ mi. Yeah, eat.
Dẹ́dẹ́ o mìíràn wọ́n. Dẹ́dẹ́ mìíràn wọ́n.
Ẹ jẹ́ abẹ́bẹ́ wò ná.
Abẹ́bẹ́ wò ná.
Káwọ́ bóyá a ò ní rọ́kọ̀ṣẹ́.
Ọkọ̀ ṣẹ́.
Ká ṣàgbéná.
Ká ṣàgbéná.
Káwọ́ bóyá a ò ní Ẹ̀rọ pẹ́ nílẹ̀.
Káwọn bóyá ò ní ra ó pẹ́ o.
Ó ṣẹnu gbọ̀ngbọ̀, ó ń bá lájọ bí.
Ó ń bá lájọ bí.
Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí?
Who is that?
Òṣèré.
Dẹ́dẹ́ o mìíràn wọn.
I'm coming.
Ẹni ayé yẹ kó máa ṣọ́ra o. Ayọ̀lá kéré fi ṣẹ́ nítàn.
Uh-oh.
Aṣọ tó bá yẹ ní kọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀ Tóyọ̀sí, kí ló wá ṣe ń lè?
Ẹnìkan kì í sá ní gbangba. Aṣọ òfófó kì í gbẹ̀gbà.
Kò yé mi, kí ló wá ṣe ní ilé mi?
Ibi ọpẹ́ ló mọ kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí.
Má jẹ́ kọ́rọ̀ Yorùbá tó sọ pé owó tàbí obìnrin ló máa da àárín ọ̀rẹ́ rú.
Dẹ́dẹ́ o mìíràn wọ́n.
Please. Okay, wo fẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ṣe mọ́ wa lára ló gba ìyàwó ọ̀rẹ́ ẹ̀. Ló gba ìyàwó ọ̀rẹ́ ẹ̀, ṣé torí pé mi ò lówó lọ́wọ́?
No, ṣé torí pé mi ò lówó lọ́wọ́, okay, torí pé mi ò lówó lọ́wọ́ lónìí, ó mì pé mi ní lówó lọ́wọ́ lọ́la ni? Kí máa kí ọ̀rọ̀ Yorùbá ó dúró síwájú mi, òun pàlọ́. Kí máa kọ́rọ̀ Yorùbá ṣe lẹ́yìn tó sọ pé o lè fi ìyàwó mi lẹ̀ fún ìyàwó tó bímọ fún mi. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Tẹ́nìkan bá lè ní ẹnìkan ló máa lọ́la o. Tó bá wọn kò fẹ́ ká settle everything pátápátá, tó dẹ̀ fẹ́ kí n rí ẹ bí ọ̀rẹ́ mi gangan, fi ìyàwó mi lẹ̀ fún mi, ó tán.
Jídé.
Mo ń gbọ́ ẹ.
This is ₦10 million. Gbà. At least eléyìí á lè yọ ẹ́ kúrò nínú ìṣẹ́. Ìwọ náà á lè bẹ́gbẹ́ pé. Tọmọkùnrin bá lówó lọ́wọ́, obìnrin á wá, kò ń ṣe òun ló máa máa wá obìnrin. Gbà.
Ó fún mi ní ₦10 million check láti fi gba ìyàwó mi, ó fi ra ìyàwó lọ́wọ́ mi.
Tó bá tún need more, I will do it.
Wàá tún fún mi sí. So wọ́n ti wá sọ fún ẹ pé èmi rọra tèmi pin. Ṣé wọ́n ti sọ fún ẹ pé èmi ò lè dé ipò tí ìwọ wà àbí mi lè ju bí tó wà lọ ni? Ló ṣe ń fún mi ní ₦10 million check láti fi ra ìyàwó lọ́wọ́ mi. To hell with it.
Dẹ́dẹ́ mi
Ẹ jẹ́ abẹ́fẹ́ wò ná.
Abẹ́fẹ́ wò ná.
Káwọ́ bóyá a ò ní rọ́kọ̀ṣẹ́.
Ọkọ̀ṣẹ́.
Ká ṣàgbéná.
Ká ṣàgbéná.
Káwọ́ bóyá a ò ní Ẹ̀rọ pẹ́ ní ẹlẹ́.
Káwọ́ bóyá ò ní Ó pẹ́ o.
Ó ń bá lájọ bí.
Ó ń bá lájọ
Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí?
Ò ṣe rí.
Dẹ́dẹ́ o.
Hey, babe.
Ẹni ayé yẹ kó máa ṣọ́ra o. Ayọ̀ lákèrè fi ṣẹ́ nìtàn.
Ọ̀dọ̀ Jídé ni mo ti ń bọ̀.
Jídé? Jídé wo?
Jídé ọ̀rẹ́ mi.
Kí ló lọ ṣe lọ́dọ̀ Jídé? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ni Jídé.
Son.
Mo lọ sọ́dọ̀ ẹ̀, mo lọ offer ẹ̀ ní ₦10 million kó lè fìyàwó mi sílẹ̀. Sadly, Jídé rejected.
What?
Yeah.
Jídé reject ₦10 million?
Yes. Ó ní òun ò ní ìdówó mi, pé ìyàwó òun lòun fẹ́ padà.
Àbí ayé tí ń ṣe Jídé ni?
Ó dàbẹ̀.
Ó reject ₦10 million. Èèyàn tí ó ń rùn pàbẹ́ yẹn, ó reject ₦10 million.
Mo ṣẹ̀ṣẹ̀ rí ni wípé Jídé ni perfect example wípé ìfẹ́ gọ̀.
Jídé mà ti ń ya wèrè kẹ́. ₦10 million.
Ó dàbẹ̀.
What's the meaning of all this nonsense?
Anyway, èmi kàn lọ ṣe nǹkan tí mo ṣe ni gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́ mọ́, àti kékeré lèmi àti ẹ̀ ti ń bọ̀. Báwo ni ọmọ mi ṣé ń kick? Are you kicking?
Nígbà wo sígbà wo? Ṣé bọ́mọ ṣe ń sáré kick ni? Ojú ti ń kàn ẹ́ jù.
O lè mọ bójú ṣe ń kọ́ mi tó, ó ti wù mí náà kí n bá wọn gbọ́ ọmọ jù.
Láìpẹ́ láì jìnnà. Thank you, baby. Thank you for everything. Thanks for coming to my life and changing everything. I appreciate everything tó ti ṣe fún mi. Ọwọ́ ẹ̀ á máa lọ sókè.
Èmi ò ní ever nílé ayé mi trade ẹ fún anyone.
That's amazing. Thank you.
Jẹ́ kí n lọ shower.
Oh, okay. Kí ló máa jẹ? Dájúdájú, orí Jídé ti dàrú nìyẹn o. Jídé reject millions of naira nítorí pé ó lóun nífẹ̀ẹ́ òṣì kan. Hey. Ẹ jọ̀ọ́, ṣé Jídé expect kí n fi gbogbo adúrú nǹkan tọ́lọ́run jàjà ṣe fún mi, kí n fi inú ọlá yìí sílẹ̀, kí n wá máa bá òun gbé nínú inú trenches, dungeon? Èmi, ṣé kó tiẹ̀ rò pé ìyá kan ló bí mi ní kémi jìyà kí n padà sínú ìyà àtìṣẹ́?
Mo ti ń lọ ṣọ́ọ̀bù, ṣùgbọ́n tí mummy ẹ bá ti wọlé, sọ pé mo ti lọ. See you in the evening.
Mo ṣe ń dágbére fọmọ ẹ lọ́wọ́ ni.
Okay. Kí la wá jẹ láàárọ̀ ẹ̀ báyìí?
Èmi náà rò bọ́, mo kàn rántí ọ̀rọ̀ àlá tí mo sọ fún ẹ pé mo láyìn mọ́ pé bóyá ká gbààwẹ̀.
Ká tún gbàwẹ̀ mí ilé ni. Kí ló ṣẹlẹ̀?
Àdúrà ló ń gba agbára kan.
No, nǹkan ò ṣe wá. Kò sí nǹkan kan tó ṣe wá, kò sógun tó ń bá wa fà tó tó bẹ́ẹ̀ yẹn. Èyí tá a gbà yẹn náà tó ẹjẹ́ àjẹun. Ká máa gbàwẹ̀ kọ́mọ kékeré yìí máa gbàwẹ̀. Kí ló ṣe? Ṣó ṣàwọn ogun ọ̀run ni?
Ẹ fà sọ fún ẹ pé kọ́mọ wa gbààwẹ̀, èmi àti ẹni.
Ah, mi ò gbàwẹ̀ mọ́, mi ò gbàwẹ̀ mọ́. Ogun ti ṣẹ́.
Ẹ kò
Fẹ́ jẹun náà, mo kàn ń sọ fún ẹni. Èwo làwẹ̀?
Tí máa ní sùúrù lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣé ńgbà tó wá ṣe tó ṣàn lẹ̀, ṣé òkè ńlá ni?
Ó ṣàn, ó ṣàn, ó ṣàn gidi ni.
Can you imagine? Báwo ṣe mẹ́ta lówó yìí náà, 500 mẹ́ta, ẹyọ kan ni mo rí ń sìn yàn.
Ẹyẹ ló gbé.
Mẹ́ta ni owó yìí, 500 mẹ́ta. Èyí ló ni mo pa ń ṣọ́ọ̀bù lánàá. Mo máa ronú sí yẹn later. Ìyàwó ẹ̀ gbà kẹ̀sì manage eléyìí náà. Tó bá di bíi 12, máa padà wálé, máa fún ẹ lówó sí.
Mo ti mọ̀ pé ibi tẹ́ ń lọ náà nìyẹn. Gbàtẹ́ tí ń pòyì kiri bíbá ibi iṣẹ́ àbàbà, ó ti yé mi. Ẹyọ kan yìí náà ni. Bó daddy nífẹ̀ẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀. ₦500 ṣó máa yó wa ni? ₦500, báwo lèmi àtọmọ ẹ ṣe fẹ́ fi jẹun? Kí la fẹ́ fi rà?
Ìyẹn manage ni náà.
Ṣé kí manage kú ni? Ṣé mi ò manage láti jẹ́ ọjọ́ ìlàṣọ rí báyìí?
Ẹ ṣé wàá dùn mímí náà nù.
Ṣé mi ò manage tó nínú rí báyìí lójú mi, lójú mi rí báyìí?
Ṣé mi kì í jáde lọ ṣiṣẹ́ lójoojúmọ́ ni? Ṣé bí ẹ ti ń bá ṣàpá mi ṣáà ní lọ jalè? Ó dẹ̀ ní sùúrù náà, then owó yìí mẹ́ta ni, méjì sọnù ń bẹ̀ ni.
Ó sọ, ó sọ, nǹkan kan náà lájọ sọ, mo ló sọ.
Máa padà wálé tó bá dàgbé 12, má bínú, má bá mi mú mọ́ra.
Bó ṣe máa sọ nìyẹn pé wàá padà wálé, tó ò ní padà wálé.
Báwo mi ṣe ní padà wálé?
Ó ní padà wá náà, ó mọ nǹkan mo wá. Tó bá ti di 12 o'clock, mo promise ẹ, tí mi bá ti rí ẹ, wọ́n á rí mi níbi iṣẹ́ yẹn.
Kí ló fẹ́ wá ṣe níbi Jẹ́ ká pàdé nílé.
Mo fẹ́ wá kí ẹ Náà ọkọ mi ni ẹ, ìwọ ló ní ilé iṣẹ́. Ìwọ lọ́lọ́run jogún bábí ìsàlùkù. Aago tó bá wù mí mo dẹ̀ lè dé bẹ́ẹ̀, so máa wá. Máa wá, máa retí mi. Àmọ́ ṣá, mo kàn fẹ́ kó mọ̀ kó tó lọ pé ó ti ń sú mi o. ₦500 yìí ti ń sú mi o. Àtijọ́ tí mo ti mọ̀ ₦500 yìí náà ni. Ọjọ́ tó jàjà fún wa ní 2,000 nínú ilé iṣẹ́ ló expect pé kí n máa ṣe kábíyèsí o. Ẹ fi mi lẹ̀ kí n jíjó kábíyèsí, àwa kábíyèsí. Bí nǹkan tó expect kí n máa ṣe fún ẹ nìyẹn. Ṣé ó dàbí ẹni pé kí n lọ kó gbogbo village people mi wá ká wá ṣe party Mi ní sùúrù
Kí ló tẹ̀yìn obìnrin ò ṣe kí n ní jọ tí a bá fi lè kọ́ sí tó bá fọ̀nà roka fún yín náà ẹ̀ ní tẹ́lọ́rùn.
Mi ò ní, mi ò Ó
Ṣé ₦500 náà wá kéré ni? Lẹ́ ń sọ̀rọ̀ báyìí ló lọ́ fi fẹ́ yá mi.
Ìyá, mo jẹ́ ìyá ẹ̀, ó dára kúkú lọ fẹ́ ìyá ẹ̀.
Relax, Má bínú.
Lọ fẹ́ ìyá ẹ̀, fi mí lẹ́jọ́. Máa lọ, ó
Ṣé ò ní hug mi? Ṣé ò ní hug mi? Torí pé mo fún ẹ 500.
Wo nígà, fi mí lẹ̀ jàre. Ah.
Èmi ọkọ ẹ, olówó orí ẹ̀ ní nígà. So tí ó bá ti sọ́wọ́, no money no honey ni.
Ọkọ ni wọ iná àbí ọkọ? Ìwọ náà máa ka rẹ kọkọ. A ní mi lára ₦500, ₦500 yóò jọ lójú. Ó tún wá sọ mi pé no, àṣà wọnú àpò ẹ wá gbé lọ ni.
Gbẹnu sànjọ, ó ti mú ẹ lára jù. Gbogbo ìgbà, kò sígbà tí n bá invite ẹ wá síbi kan, òun wá bóyá màmá fún yàn story nìyẹn tí mú ẹ lára jù.
A ní kó má bínú, àtẹnumọ́ iná ní bí ìyá àjẹmú ṣáà ti bẹ̀.
Kí ni? Kò dẹ̀ Kò lè jẹ́ ìwọ ni mo ṣe rí ẹ̀ fún. Wàá fẹ́ fi fóònù disturb life mi ni. Wàá máa fi call disturb èèyàn ni kó bóyá iṣẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan jàre.
Ó náà tẹnumọ́.
Àǹtí Táyọ̀, ẹ káàsán ma. Ẹ kú ọjọ́ mẹ́ta ma. Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà lẹ wà?
Fine, ọkọ yín kan.
Àlàáfíà lẹ wà máa ṣe.
Ẹ káàsán.
Yes, Àǹtí Kẹ́mi. Ẹ̀yin ni mo wá rí mà.
Ṣé kò sí?
Kò sí.
Ok.
Àǹtí Kẹ́mi, ẹ jọ̀ọ́, mo need favour ni.
Wọ́n gbọ́ yìí.
Mo fẹ́, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré lọ sí ṣọ́ọ̀bù ọkọ mi ni. Kò wá sí owó kankan lọ́wọ́ mi. Mo wá ní pé kẹ́ jọ̀ọ́, tẹ́ bá tẹ̀ lè yá mi ní ₦500 kí n kàn fi lọ, kí n fi dé, tí n bá ti dé màá dá padà fún yín.
Ẹ wò, mọ́mí nífẹ̀ẹ́ mi. Màá sáré dá padà, màá sáré dá padà yín, ó sì di 25 o. Àwọn dáwọn ọ̀lẹ́ tó fẹ́ wá gbà ẹ̀. Ẹ wò, kọ́ mélòó náà mú kó sí ṣọ̀bù ẹ̀yin náà, ẹ wò, ọjà ní ọ̀dẹ̀ tán yá yìí.
Promise mi pé tí n bá ti ń bọ̀ màá fún yín.
Ẹ wò, tẹ́ bá ti fún mi lélẹ̀ yìí, eléyìí ló máa jẹ́ last one. Tẹ́ bá ti fún mi, ẹ má wà bíbẹ̀ wá bí mi lọ. Lónìí náà ní ọjà tó àti tó ṣe.
Ṣé mo dúpẹ́ ma? Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Àti ó dàbọ̀ ma.
Ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ bá kọ́kọ́ rí. Ọ̀rẹ́ mi olówó. Ah, olówó ni ẹ o. Ló ń mu tó wọ 2,500, èèyàn jẹ́ 2,500. Ah, ó ga o, mo fẹ́ jó ẹ o.
Kò ń ṣọ̀rọ̀ olówó. Nígbà tó dẹ̀ ń wò yẹn, òun náà ń ṣèyàn bẹ́ẹ̀, òun àtọkọ ẹ̀ dẹ̀ nice o. But condition wọn náà ni ó ṣàní máa
Ń bọ èèyàn gbọ́dọ̀ máa yáyàn báyẹn náà kó máa ó máa disturb business ẹ̀.
Mo mọ̀, mo dẹ̀ ti sọ fún lẹ́yìn eléyìí èmi kẹ̀, mi ò ṣe mọ́ ọkọ má bà tèmi jẹ́.
Ọ̀ daddy nífẹ̀ẹ́ mi, ó sọ fún mi lẹ́ẹ̀kan pé títí 12 o'clock ó máa wá bá ṣe máa rówó tá a máa fi jẹun. ₦500 tó fi sílẹ̀ látàárọ̀, owó ni mo fi ra oúnjẹ fẹ́mi àti nífẹ̀ẹ́ mi. Nísìnyí báyìí nífẹ̀ẹ́ mi ti ń sunkún, ebi ti ń pọmọ yẹn, kò sí gàrí, kò sí noodles, kò sí anything lé tí mo lè fún.
Ìyàwó ẹ̀, ojú ẹlẹ́dàá ètò láti àárọ̀ tí mo ti jókòó sí ṣọ́ọ̀bù ń bí mi ò tí ì ta nǹkan kan. Ọmọ kékeré ẹyọ kan ṣo péré ló wà gẹrun, ₦200 dẹ̀ ní irun ọmọdé. Ṣó yẹ nǹkan tí ò yẹ kí n ti wálé nìyẹn. So kọ padà sílé ń tiẹ̀ títí ìrọ̀lẹ́, lágbára Ọlọ́run máa ti tà. Ṣùgbọ́n ọ̀ jẹ́ ká ṣe báyìí, lọ bá ń ti ṣílé kó ní mo ní kọ́ta gàrí àwìn fún ẹ̀, máa san mọ́ ti tẹ́lẹ̀, àbí kó lọ bá ń ti Kẹ́mi.
Àǹtí Sílé olóṣìwò nìyẹn, àǹtí Sílé wo? Ṣé o mọ iye tá a jẹ sọ́nà àǹtí Sílé ni? Àǹtí Sílé tí mo lè gba wájú ṣọ́ọ̀bù mọ́ kọjá.
Ṣé wọn náà tún jẹ wọ́n lówó ni?
Ó dẹ̀ ní pé ṣé mi àti ẹ̀kọ́ la jọ jẹ wọ́n lówó ni?
Ẹ̀yin tí mo forúkọ mi jẹ́ yàtọ̀ sí tí wọ́n máa forúkọ jẹ́ náà.
Ah ah, ṣé wọ́n nìkan ni? Tí wò bá lójú tèmi lójú tì náà, mo ló ń gbẹ̀yìn ní mi lè gba ṣọ́ọ̀bù àǹtí yẹn. Ọ̀dọ̀ àǹtí Kẹ́mi mo ti gba ₦500 nísìngbà tí mo ń bọ̀, tí mo sọ pé tí bá ti dé màá fún gbogbo owó tí mo jẹ wọ́n, ó ti pé ₦3,000 pẹ̀lú ₦500 tán fún mi nísìn. Ṣé kí n lọ lé nísìn kí wọ́n sọ fún wọn pé mi ò lówó?
500 tó gbà, kí ló fẹ́ fi ṣe?
Mo fi gbé ọ̀kadà wá bí.
Báwo ló máa fi ₦500 gbọ́kadà?
Ẹ ṣé bó ṣe bí change tó kù lóde lọ́wọ́ mi. Oníwà send owó, ṣé tó bá send owó ṣé màá ṣẹ̀ṣẹ̀ wá bíbá yìí ni? Mi lè lọ bá any one of them mọ́. In fact, àǹtí Kẹ́mi gan kò fẹ́ rí mi mọ́ bẹ́ẹ̀, ó sọ pé tí mi ò bá ti dá ilé ìpadà kí n má ronú àti bá òun sọ̀rọ̀.
Ok, fine. Tó bá ń lọ wà gbọ́kadà ₦100, èló ló kù lọ́wọ́ ẹ̀?
₦400.
400. Wọ́n ní sùúrù, gba ₦200, ó ti yẹ. ₦400 tó wà lọ́wọ́ ẹ̀yìn, wá fi ₦100 gbé machine lọlé, 300 tó kù fẹ́lẹ̀ kún, ó jẹ́ ₦1,000. Ó ti gba 500 láàárọ̀, 500 ń sìn, èmi á san gbèsè owó tó yá, ó tán. Kì í ṣáà ní lọ jalè. Tí n bá dé lálẹ́, màá wá mú ẹ, máa sọ́ọ̀tì gbogbo ẹ̀ pátápátá, màá fún wọn náà lówó sí i. Jọ jẹ́ ká mọ̀
Irú owó wo leléyìí? Nígbà wo ló fún mi ní 500 tó ń ṣí 500 tó ń ṣí 1,000?
Owó tó lọ yá, èmi ni mo máa dá padà ni mo ń try láti sọ tó gba 500 láàárọ̀, ₦300 tó bá kù nílé, wàá fi ₦200 tí mo fún ẹ fún àrèjẹ ₦1,000. Obìnrin mélòó ló ń gba ₦1,000 lówó oúnjẹ?
Ìgbà wo ló ti wá fún mi ní 1,000 náà nísìn? Ìgbà wo ló fún mi 1,000 tó ń pariwo nísìn?
Máa ní sùúrù náà.
Wọ́n fi ₦500 lẹ̀ láàárọ̀, wàá máa kanra.
Ó lọ́rọ̀, ah ah, ní sùúrù náà. Ṣé kí n lọ jalè ni?
Lọ́wọ́ fi mí lè jọ nǹkan tó bá wọn ẹni kò ṣe. Wò ó, ṣe bó ló dìrọ̀lẹ́ àbí?
Ó dìrọ̀lẹ́, ó dalẹ́.
Ó dalẹ́. Mr. Jide, Mr. Jide olówó òkèrè, tí ò bá fi lè mú owó wá lálẹ́ yìí, nǹkan tí màá bá ẹ fà, nǹkan tí màá bá ẹ pò á ju ògì lọ.
Kí ló fẹ́ bá mi?
Ah! Ah! Ṣé mo kí mò ń sọ̀rọ̀ ń sìn? Ẹnì kankan ò gbóhùn mi, òun mójú pẹ́bẹ́, òun mẹ́jú pẹ́bẹ́. Ọmọ pé kò sẹ́ni kankan tó gbóhùn mi. Ọmọ pé mo bẹ sọ látàrí ọ̀sìn
Frustrate mi jàre, òun frustrate mi jú mi. Everybody, àwọn èèyàn ń gbóhùn ẹ̀ báyìí tó ń pariwo.
Tí n bá di alẹ́, tí n bá bẹ̀rẹ̀, àwọn èèyàn á gbóhùn mi o.
Pẹ̀lú ètò ìpariwo yìí nǹkan sí báyìí.
Ọmọ pé mi ò pariwo. Ọmọ padà gbóhùn wa o.
Wọn gbóhùn.
Ọmọ gbóhùn wa lálẹ́ o.
Gbóhùn wa.
Ó dáa.
Wọn gbóhùn wa.
Ọmọ gbóhùn wa
Eléyìí tó ń sọ̀rọ̀ bíi pé òun fi speaker sọ̀rọ̀, wọn gbóhùn wa. Tó ń pariwo bí ẹni tó ń polówó oògùn ẹ̀fọn. Ó dẹ̀ máa ní sùúrù. Ó yá, ó yá, ó yá, mi ò fẹ́ yàwó mọ́, ó yá.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó.
Ṣorí mi lórí àpèsè.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá o.
Ṣorí mi lórí àpèsè.
Orí mi máa yàkú rẹ̀ tẹ́.
Tètè jẹ́ n rí bá ti ṣe.
Kémi rí bá ti ṣe kí n rọ́nà gbégbá o.
Kémi máa má dá tọrọ jẹ.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ. Olówó lè gba ìyàwó ọ̀lẹ, wọ́n lè fọwọ́ lágbani lójú. Ohun tó wọ́n bá ṣe àṣegbé. Owó yẹmi ò ní tèmi, owó dára ò ká má purọ́. Ibi tó lówó tó lówó bá
Ń sọ̀rọ̀.
Sir, ṣé kò sí?
Ẹ mo lọ sí number 6 Olókòlù Street.
Tálákà kì í láìdíyà níbẹ̀ rárá.
Olùkọ̀tún.
Olùkọ̀tún Street, number 6.
Ẹ ti ṣìnà. Olùkọ̀tún ṣì jìnnà díẹ̀ síbí báyìí. Tẹ́ bá ti dé end of the street, ẹ turn right.
End of the street. Okay, right.
Tẹ́ bá ti dé end of that right, turn left.
Okay, right, left.
Left. Láti left yẹn, ẹ máa rí àwọn security kan. Oh, it's a gated street. So ẹ máa rí àwọn security bíi méjì kan máa ń wà ńbẹ̀. Ẹ ní pé kán fi ibi tí Olùkọ̀tún wà ńbẹ̀, inú ibẹ̀ lẹ máa wọ̀. So I think it's to the left ẹ bá wọ̀ bẹ̀, but then ẹ ní káwọn júwèé fún yín tẹ́ bá ti débẹ̀. So now right, left, From left, ask.
Left. Left, then I ask. Oh, thanks so much. Ẹ ṣùgbọ́n àbí direction yẹn lẹ́ lọ kí n kúkú gbé yín débẹ̀.
You're welcome,
Mi ò dẹ̀ mind kí n gbé yín débi tẹ́ ń lọ, kémi dẹ̀ padà, because oore kan lẹ ṣe mí sìn.
Ẹ má worry, ibi tí mo lọ ò jìnnà.
Ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi ní a minute. Ẹ jọ̀ọ́, ẹ bá mi manage.
Fún mi lówó. Oh, ẹ ṣé gan ni sir.
You're welcome.
Mo really appreciate it. Ọlọ́run á bless yín, sir.
You're welcome. Amen. Ṣé ẹ mind tí mo bá ní nọ́mbà yín?
Okay, sir.
All right. Just a minute. Yeah.
Ẹ
Oh, all right.
500. Bring it. Tell your mommy I don't have change. We'll come back for change, eh? Ah, go, go, go. Gbogbo 500 táwọn ilé kan ń gbé wá.
Ẹ kúlé mà.
Ah, mummy nífẹ̀ẹ́ mi.
Yes ma, ẹ kọ́ra jẹ. Yes ma. Mo ní kí n wá dá owó tẹ yá mi nísìn padà tẹ tí mo jẹ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, 3,000 naira.
Gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sáré rí ń sìn.
Bẹ́ẹ̀.
Ah, ó dà, ẹ ṣé o.
Ẹ ṣé ma, ẹ̀yin lẹ ṣé ju, ẹ ṣé. Mo dúpẹ́.
Ẹ̀yin náà ṣé.
Ẹ ṣé ma.
Ẹ bá mi kọ́kọ́ yín àtọmọ.
Ẹ pẹ̀lẹ́, bá mi kọ́kọ́ yín.
Ah, àbúrò rí.
Ah, ah, ẹni tó wá yá 500 nsìn ló ti yá sáré kó 3,000 wá.
Ah, nǹkan tí mo máa ń sọ nìyẹn. Ṣé wọn gbọ́dọ̀ pé mò ń fún lówó yẹn lẹ́ẹ̀kan, ó possible kó má rówó tó kó wá yìí.
Orí dáa o.
Inú mi ti ẹ̀dùn, èmi tó gbé inú kan ni mo rí fún lówó yẹn lé ní.
Mo gbọ́ ọ̀rọ̀ tó máa ń sọ yẹn, orí dáa.
Ẹ dúró. Ṣé kò kí n ṣe blessing in disguise ni bọ̀bọ̀ Tóyọ̀sí ṣá? Àbí ibi tọ́lọ́run ti fẹ́ gbà gbàdúrà mi ni? Kò sí nǹkan tí mo fẹ́ tí kò kí n ṣe fún mi. Ó dẹ̀ sọ fún mi pé òun ready láti fẹ́ mi bó ṣe mọ̀ pé ilé ọkọ mo wà yín náà. Ó tún sọ fún mi pé òun máa ra ilé fún mi, òun ò kàn ní bá mi gbé bẹ́ẹ̀ ni. Pé mi ní bá òun gbélé tóun gbé gangan bọ̀, òun máa dídì ra odidi ilé fún èmi. So bí mo ṣe wà yìí, màá ní ilé èmi. Wọn ká tún wò ó. Tó bá ra ilé fún mi tí mò ń dá gbé, tí mo bá ti lówó tèmi lọ́wọ́, mo lè fún bàbá ẹ̀ lówó kó fi bẹ̀rẹ̀ business, á dẹ̀ máa tọ́jú ẹ̀. Àbí kí n kó fàbúrò mi, màá ṣáà máa mú lọ sí, màá rán lọ sí school tó bá dáa. Màá máa fún lówó. Mo lè fi sí boarding. Ah, kí ló dé tí ìyẹn ṣe fẹ́ jẹ́ problem? Bí mo ṣe wà, èmi máa di landlady. Màá wá fine. Màá wá máa múra. Mi ní máa wọ àwọn ọlọ́mbọ̀dì tí mò ń wọ̀ kiri. Ah, máa gbà fún bọ̀bọ́ yìí o, torí ìfẹ́ ti dè mí mọ́lẹ̀, ó ti pẹ́ o. Ah, mi lè wait láti fine. Ṣé ogun ló ń ja Jídé ni àbí Jídé ló ń fi ogun ja ara ẹ̀? Èmi lémi tí Ọlọ́run jàjà kẹ́mi tí mo pàdé two in one, ẹni tó lówó lọ́wọ́, tó tún nífẹ̀ẹ́ mi, tó ń tọ́jú mi, ẹni tó lè ra adúrú ilé fún mi lórúkọ mi o. Mi máa gbọ́rú eléyìí rí o. Abẹ́rẹ́ bógun ìdílé ṣe máa ń já àwọn èèyàn kan. Mountain of fire dẹ̀ wà ń bẹ̀, kò ní lọ kó lọ ṣe die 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 by fire.
Èèyàn tèmi tiẹ̀ ń rò bóyá kí n lọ fún ní bíi ₦2 million kó lè fi bẹ̀rẹ̀ business, kó máa bá mi tọ́jú ọmọ mi. Nígbà tó ti wá reject àìmọye millions nsìn, báwo ló ṣe fẹ́ gba 2 million, mílíọ̀nù 2 péré lọ́wọ́ tèmi o? Bí bọ̀bọ́ yìí máa ṣe máa bá kú mà lélẹ́yìí. Kó tí ẹ̀ kan mi, ṣé bí màá dẹ̀ wá bọ́mọ mi ṣe máa wà òkè, bóun bá máa kú kó kú, bí ò dẹ̀ kú, ẹni àmọ̀rí ìbá kú, ó ń pẹ́. Ah, because I don't. Some people mad naturally o, mad, madness gangan.
Àṣé lóòótọ́ ni pé aṣọ nígbó là fi ríṣẹ́ ìdí, ẹ̀wù nígbó là fi rí gbogbo ọmọ ẹ̀yà. Ìrísí ìrínisí ìsọnilọ́jọ̀. Bá a bá ṣe rìn náà la ṣe ń kó ni. Téèyàn bá ti bùnrin bùnrin tó bá bójú ìṣẹ́wò nígbàkigbà ló máa fi bomi fún mu. Ó rí mi bẹ́ẹ̀ kó tó sọ ohun tó sọ. Tí ò bá wá rí bẹ́ẹ̀, á gbà ìyàwó lọ́wọ́ mi, á tún máa sọ fún mi pé kóun fún èmi lówó kí n lọ fi tún ilé ayé mi ṣe. Kí ló ṣẹlẹ̀ gangan?
Jídé, ṣebí Yorùbá ní ojú òkè pọ́n ṣe àìmá là ni.
Bó ṣe máa ń sọ.
Kí ló dé tá a là? Ṣé bá ṣe máa máa ṣe lọ rèé ni? Ìyà ń jẹ wá. Jídé, ó ti sún mi o. Ó ti sún mi o, ó ti sún mi, ó ti sún mi. Mo gbọ́dọ̀ dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi, mo ní láti dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀ báwo? Kí ló sọ ń bẹ̀? Kí ló mí bá fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀? Ọ̀rẹ́, mo rí mo kọ́ á máa lápèjúwe o. Níbo ló ti rí, níbo ló ti kó? Kí ló ń gbìyànjú àti sọ?
Ó ṣe ọ̀nà àti là rọrùn, ọ̀nà àti jẹ́nìyàn rọrùn. Ẹnu kìnìún báyìí, ibi tó le báyìí, ibi agbára báyìí, ibẹ̀ là ń yọ ní owó wà.
Bó ṣe máa ń sọ.
Mo ní láti fi kún ìrìn ẹsẹ̀ mi. Mo ní láti ṣe dáadáa, mo ní láti bẹ́gbẹ́ pé, mo ní láti jẹ́ èèyàn láyé. Àti wípé ṣé o mọ̀ pé tí èèyàn bá ní owó láyé, aya ẹni á di aya láya, ọmọ ẹni á di ọmọ ọlọ́mọ, ara ẹni á di ara alára, ẹni ẹlẹ́ni á gbàṣe ẹni ṣe. Ọlọ́run má jẹ́ kí ẹni ẹlẹ́ni gbàṣe wá ṣe.
Ọ̀rẹ́, sori, ó dà pé mo ti understand nǹkan tó ń gbìyànjú àti sọ. Ọ̀rẹ́, jẹ́ ká ní sùúrù gan-an, má kọjú tu ló ọ̀ràn o, torí ìgbà ẹ̀ ò tó sè lọ́bẹ̀ o. Ó ní láti ní sùúrù tó pọ̀ gan-an. Sórí àsìkò tí kálukú máa là láyé kò ní kọjá ẹ̀ o. Yẹ́ ẹ̀ má lọ sáré jù jìjì ẹ̀ lọ o. Ọ̀rẹ́, má lọ gbìyànjú oògùn owó, kò kí ń ṣe nǹkan tó dáa o. Kò kí ń ṣe nǹkan tó dáa o. Tọ́jú orúkọ ẹbí àwọn ṣe ń tọ́jú nǹkan ní ẹ o. Because àwọn àgbàlagbà wọ́n ní torúkọ ẹ̀dá bá sì da, ayé ẹ̀ máa da. Gbẹ̀yìn torúkọ ẹ̀ bá ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn o. Má borúkọ àwọn baba ńlá baba ẹ̀ jẹ́ o. Má dẹ̀ da ìrìn àjò ilé ayé tiẹ̀ náà rò. Dúró dàsìkò Ọlọ́run.
Jídé.
À ń ṣiṣẹ́ náà, kò ṣáà ṣe pé àṣọlẹ̀, a kì í ṣọ̀lẹ náà. Ọ̀nà téèyàn bá dẹ̀ ń tọ̀ lójoojúmọ́ tí ò bá fi sílẹ̀, tó bá dijọ́ kan á dolówó. Iṣẹ́ lògùn iṣẹ́, ọ̀rẹ́ mi, ẹ̀dá tó bá ṣiṣẹ́ máa là.
Ó ti yé mi. Jẹ́ kí n kọ́kọ́ mú láti bí shadow tó sọ. Ṣé ìwọ mọ̀ pé nínú òkùnkùn shadow ẹni máa ń fi nílẹ̀? Ok, wá example pé mo ní owó tí iná ń tàn ní gbogbo ibi tí mo wà. Jọ, ṣé shadow mi lè fi mílẹ̀? Ṣé mo lè wà nínú òkùnkùn? That is number one. Ó ní kí n má borúkọ àwọn bàbá bàbá ńlá mi jẹ́. Kí ló dé táwọn bàbá ńlá bàbá mi náà ṣe ṣe iṣẹ́ ńlá sílẹ̀ bí táwọn bàbá kan? Ẹ́ ṣé kí àwọn ọmọ tèmi náà bá bí ń sìn, àbí àwọn ọmọ tí n bá bí ń sìn, káwọn náà máa ní bàbá wọn ìyà tó jẹ tó fi kú, àwọn náà máa dúró sí ìpele ìyà? Má jẹ́ ká jẹ̀yà mọ́, má jẹ́ ń jẹ̀yà mọ́ pé mi bí wò bá ṣe jẹ́ kémi, má jẹ́ kémi jẹ̀yà mọ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, rókó tó ṣe o.
Ẹ́ Mo ti rò.
Rókó nǹkan tó sọ pé ó fẹ́ ṣe gangan kò tí ì yé mi, but má lọ gbọ̀nà ẹ̀bùrú o. Ilé tá a bá fi tọ́mọ, ìrì ló máa ń wò ó.
Jídé, kò sọ́nà ẹ̀bùrú ń bì kankan, kò sọ́nà ẹ̀bùrú ń bì kankan. Jẹ́ kí n gbìyànjú nǹkan tí mo fẹ́ gbìyànjú. Tí nǹkan tí mo gbìyànjú yìí kẹ́lẹ́dàá mi jẹ́ kó rọ̀ mọ́. Jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe yìí náà, ṣé jọ̀ọ́, ṣé iṣẹ́ tá à ń ṣe yìí, ṣé òun la fẹ́ fi kọ́lé, òun la fẹ́ fi ra mọ́tò, òun la fẹ́ fi ralẹ̀, òun la fẹ́ fi tọ́mọ, òun la fẹ́ fi lé ọmọ lọ́wọ́? Jọ, ṣé bá ṣe ń ṣe kiri tàbí ẹ́?
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀nà ẹ̀bùrú kì í ṣọ̀nà o.
Ok.
Ajẹkúnyà ló fi ń jẹ ni o. Ó dẹ̀ máa ń múni délùú àbámọ̀ ni o.
Ok, mo ti gbọ́. Ó ti yé mi, ìbájọ́ lọ school ni.
Àjọ ka primary school ni. Iṣẹ́ máa ṣiṣẹ́ lọ, iṣẹ́ níṣẹ́ jàre iṣẹ́, ẹni ṣiṣẹ́ kan níṣẹ́, iṣẹ́ tó ti ok. Bàbá mi ṣe iṣẹ́, bàbá bàbá mi ṣe iṣẹ́, ìyá mi ṣe iṣẹ́, iṣẹ́ náà ń ṣe iṣẹ́. Oṣù gbàgbé pé iṣẹ́ ni aago ń ṣe lọ́rùn ni. Jókòó, máa ta lúdò lọ.
Ẹ̀rín yẹn ń pa mí bó ṣe ń kà bí ìbáka yìí. Abánidá kì í bá ní débẹ̀ o. Tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà o.
Ẹ̀rù ọmọdé abánidá, ìwọ jókòó, jẹ́ kí mi wá owó lọ. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe ń lọ yìí, mò ń wọlé owó lọ ni. Mo fẹ́ lọ tọ́ ọ láwò, mo fẹ́ lọ tọ́ owó wò, mo fẹ́ lọ rí bí owó ṣe ń rí, mo fẹ́ lọ pe owó náà níṣẹ́. Tèmi bá ti wá ní owó yẹn tán, Jídé, màá rántí ẹ̀, màá rántí ẹ̀.
So serious?
Ah, àní màá rántí ẹ̀, wà wá rí i pé ah, Fẹ́mi, mo ti di olówó, Fẹ́mi, mo ti di ọlọ́lá, gbé mi débẹ̀, gbé mi sùn àbáyé. Ọ̀rẹ́ mi, wàá sọ fún mi, rántí ọjọ́ ìní. Wo ní bá ṣáà ti ní owó, wàá máa gbọ́ pé mo ti ní owó, mo ń wá owó lọ ni. Yóò kọ́ máa ta lúdò pẹ̀lú àwọn.
Fẹ́mi. Fẹ́mi.
Jídé.
Má sọ fún mi pé wọ́n ló ní mọ́tò yìí o. Mọ́tò eléyìí, mọ́tò yìí pọ̀. Ah!
Jídé, see, mo sọ fún ẹ pé mò ń wá ọlá lọ.
Ó sọ bẹ́ẹ̀.
Mo sọ fún ẹ pé mò ń wá iyì lọ.
Ó sọ bẹ́ẹ̀.
Ọlọ́run tó dá ewé àti egbò, ó mọ ohun tó ń ṣe. Iṣẹ́ ṣe làgbà. You see? Eléyìí kéré nínú nǹkan tọ́lọ́run jogún fún mi, man.
Really?
Yeah.
So, o wí bẹ́ẹ̀, o dẹ̀ ṣe bẹ́ẹ̀, so o ti dolówó bó ṣe wà, ọ̀rẹ́ mi. So o gbọ̀nà ẹ̀bùrú náà nìyẹn or something.
No, stop that.
Sorry, like mo mean pé o gbàdúrà ni.
Àdúrà ni mo gbà, Ọlọ́run ló ní gbogbo nǹkan. Ẹ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ni. Ọ̀nà ẹ̀bùrú kan ò sí níbì kan. Àparò kan ò ga jù kan lọ, àfi kan tó bá gorí ebè. Èmi ti gorí ebè ni ẹ o.
Epo gan ni mo wá lọ, mo fẹ́ ra epo kí n dà sínú gen. Ni mo débẹ̀ ni mo rí pé wọ́n lépo.
You see?
So mo ń bọ̀ ni mo ti ń kọ́kọ́ wò pé ah, mọ́tò wo ló da tó ń bọ̀ yìí, mi mọ̀ pé ọ̀rẹ́ mi ló wà nínú ẹ̀. Ọ̀rẹ́ mi, Ọlọ́run ti gbàdúrà ẹ̀, o má gbàgbé mi náà, ọ̀rẹ́ mi, fà mí lọ́wọ́ sókè.
Mi fi ìgbà kan gbàgbé ẹ̀.
Fà mí lọ́wọ́ sókè.
Ṣe ń wépo kiri.
Bẹ́ẹ̀ni, mo ṣe ń wépo kiri.
Ó lè tépo fún ẹ. Táwa bá débẹ̀, a máa rí epo rà. Àwa máa pe mánéjà wọn, máa pe èèyàn tó nílé epo gangan gan fún rẹ̀. Connection wà lóríṣiríṣi. Anyway, ṣé o ṣetán láti wá rí mi? Ká sọ̀rọ̀, ká jókòó, ká sọ̀rọ̀ one on one gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ọ̀rẹ́. Yeah, mo lè gbàgbé ẹ̀ at all.
Yeah, màá wá rí ọ̀rẹ́ mi. Mo ṣe ibo ní kí n tó wá bẹ, ilé ni àbí ọ́fíìsì?
Ṣé o ṣetán láti ká sọ̀rọ̀, ká jókòó, ká sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi tí ẹ sì jẹ́ ń kọ́kọ́ wá kí ẹ ná, jẹ́ ń kọ́kọ́ wá kí ẹ ná. Àdé sọ̀rọ̀ náà, tọ́rọ̀ yẹn ò bá ti lágbára jù fún mi. Understand, o mọ̀ pé mi ò láyà. Mi ò láyà kẹ́bọ̀jẹ, ojú mi kàn rí báyìí ni. Jẹ́ kí n ti kọ́kọ́ wá kí ẹ ná. Ṣé wàá fún mi ní káàdì ẹ̀? Àbí phone number?
Tí n bá ní bo ni kò ti wá, bí ṣe lé ní àbí ọ́fíìsì àbí hotel àbí club, mi tí ẹ mọ̀ but.
O ti lóòtẹ́ náà.
Mo ní hotel, mo ní club, mo ní ilé, ó tóbi gan. Kékeré ni ẹ, kékeré ni ẹ, a kò fi yẹn ṣe cover up ni o. Mo máa jẹ́ ẹ later. Anyway, máa fún ẹ ní card mi, wàá pè mí, okay?
Ah, Fẹ́mi dẹ̀ gbà mí mọ̀ràn o. Sígbà tí mo ní padà lọ bá Fẹ́mi báyìí. Ó ti débi tó lóògùn gbé sábà yìí. Ah, no. Kàkà kí gbajúmọ̀ mi fi ṣẹ́wọ́ ni. Á fọjọ́ kọjú ẹ̀ lẹ́yìn.
Ibi tó lówó tó lówó bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu lásán ní tálákà máa ná. Agídí ní ti tálákà, olówó àsọ̀rọ̀ jẹ́jẹ́jẹ́. Oríṣi mi ló lówó kí n bẹ́gbẹ́ pé ò kí n jẹgbẹ́ lọ. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó.
Ṣorí mi lórí àpèsè.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá o.
Ṣorí mi lórí àpèsè.
Orí mi máa yàkú rẹ̀ tẹ́.
Tètè jẹ́ n rí bá ti ṣe.
Kémi rí bá ti ṣe kí n rọ́nà gbégbá o.
Kémi máa má dá tọrọ jẹ.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù,
Ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ. Olówó lè gba ìyàwó ọ̀lẹ, wọ́n lè fọwọ́ lágbani lójú. Ohun tó wọ́n bá ṣe àṣegbé. Owó yẹ mí ò ní tèmi, owó dára ò ká má purọ́.
Jókòó, jókòó náà. Kí ló fẹ́ jẹ? Kí ló máa mú? Kí ni kò fún ẹ?
Jíjẹ mímu, ọ̀rẹ́. Ìyẹn kéré nù nǹkan tó wà nílẹ̀ ìwọ. Èyí tí mo bá wà ní kó jẹ́ kí n tètè rán jàre. Ọ̀rẹ́ mi, má bínú pé wo mi ti ẹ fẹ́ waste time rárá. Mo ti sùn mẹ́ta tẹ́lá ń sùn. Mo ti sùn, orí mi ti pẹ́ báyìí. Èmi náà ti understand pé ilé ayé yìí, èèyàn máa ń rà gbé ni. Èmi náà ti wá understanding sí pé ẹnu kìnìún lówó wà. Èèyàn tó bá máa là á jẹ́ni tó láyà tó lè mú. Jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rẹ́ mi. Èmi náà mo ti jókòó, mo ti rò dáadáa. Mo rántí òwe Yorùbá tó sọ pé ẹdìyẹ ò kí ń fi ibi tí kòkòrò wà hàn ọmọ ẹ̀. Tí èèyàn bá rọ opportunity ẹdìyẹ tó wá fẹ́ fi ibi tí kòkòrò wà hàn ọmọ ẹ̀ bí irú tiẹ̀ yìí, ó dáa kéèyàn gbá mú. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ọjọ́sí tó bá mi sọ. Mo ti ready báyìí jọ. Mo fẹ́ kó gbé mi travailler. Mo fẹ́ kó mú mi jáde. Mo fẹ́ kó mú mi mẹ́nu ẹ̀. Kémi náà lè máa jẹ níbi ẹnu ẹ̀. Jọ.
O ti ṣetán.
Ọ̀rẹ́ mi, ìyà ti jẹ mí gan, orí mi ti pé, mo ti ṣetán.
Ìwọ náà ti rí i pé èèyàn lèèyàn máa ń jẹ sanra.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹja ṣe máa ń jẹja sanra.
Nínú ibú.
Yorùbá ní tí ẹ̀dá ò bá rẹ́ni bálà, ọ̀la ò kì í yá bọ̀rọ̀.
Ọ̀la ò kì í yá bọ̀rọ̀.
O ti ready.
Mo ti ready láti gbọ́n ní bálà báyìí. Ìwọ náà dẹ̀ lẹ́ni tí mo fẹ́ wá bálà. Ìwọ ni mo fẹ́ kó mú mi mọ̀nà.
Mi ò ní fún ẹ. No, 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 Jídé. Mo ti máa ń bẹ́ ẹ sọ náà. Jídé.
Mo fẹ́ rẹ́ni bálà báyìí. Ìwọ náà dẹ̀ ni mo fẹ́ bálà torí ìwọ ló mọ̀nà tó lè mímì náà mọ̀nà báyìí.
Jídé, máa gbé ẹ rìn.
Ah, ọ̀rẹ́ mi.
No, nídẹ̀. Jídé, máa mú ẹ mọ̀nìyàn. Àwọn tó yẹ kó mọ̀, ibi tó yẹ kó wà, ipò tó yẹ kó wà, ìpele tó yẹ kó wà, àwọn nǹkan tó yẹ kó máa ṣe, àwọn oúnjẹ tó yẹ kó máa jẹ, àwọn nǹkan tó yẹ kó máa mu, àwọn ìrìn tó yẹ kó máa rìn. No, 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 nídẹ̀.
Ó deserve dọ̀bálẹ̀ mi, ó deserve ẹ̀.
Jídé, máa mú ẹ rìn ìrìn àjò.
Inú mi á dùn, inú mi á dùn.
Kí ló fẹ́ tiẹ̀ jẹ? Kí ló fẹ́ jẹ?
Kò sí nǹkan tí mi ò lè jẹ, kò sí nǹkan tí mi ò lè mú báyìí torí ebi ń pa mí. Kò sí nǹkan tó gbé wá tẹnu mi ò ní ṣí sí since tí nǹkan tí mo bá wá tọ́lọ́run ti ní ọ̀nà tí wà fún.
Nǹkan tí máa ń jẹ ni màá ní kó fún ọ náà jẹ. Of course, àti dìkan náà sìn. Ìwọ náà ti fẹ́ gòkè àgbà.
Bẹ́ẹ̀ni.
O fẹ́ máa pe owó rán níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
O fẹ́ máa ní ìwọ owó, wá ṣe báyìí, wá ṣe báyìí, wá ṣe báyìí. Kí ìwọ náà jókòó sí, o ṣáà rí pé mi nìkan mo wà. Ariwo olówó fariwo. Ah, olówó fariwo bí jẹ́jẹ́ tútù lọ́rọ̀. Ibi tútù lọ́lá ń gbé. Ibi tó tutù ni owó wà. Wàá máa pe owó ránṣẹ́, wàá pe ajé ránṣẹ́.
Mi ò lè wait.
Wàá rí pé ariwo wà ń ta yẹn. Mo wà ń bí torí pé ibi tútù. Jẹ́ kí n ní kó fún ẹ lóúnjẹ.
Ah, o ṣé ọ̀rẹ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
My lord. Ọ̀rẹ́ mi Jídé tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín nìsín. Tí mo sọ fún yín pé ní ìgbà kan rí, a jọ jẹ̀yà gan, ojú owó pọ́n wa. Mo ti bá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ irú ìwà tó léwu. Mo wá fẹ́ kí ó darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín sá.
Okay. Káàbọ̀. Ó lóun ti tẹ̀ ẹnu dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ó lóun sọ fún ẹ pé wàá jẹ jíjẹ.
Yes, sir.
Ó lóun sọ fún ẹ pé wàá mu mímu.
Yes, sir.
Ó lóun jẹ́ kó o mọ̀ pé kó tó jẹ́ èèyàn, wàá jẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Very well. Fortunately for him,
Mo ti tébù ọ̀rọ̀ ẹ̀ lójú àwọn ẹgbẹ́ tó kù. Àwọn ẹgbẹ́ ti gbà. Àwọn jíìn gan ti gbà.
It's okay. The prerequisite, a máa máa ṣètò ẹ lọ. Ǹjẹ́ o tún sọ fún pé ó máa lo ọjọ́ 7 lọ́dọ̀ wa ń bí fún tẹ̀dùn ọ̀la tiẹ̀? As you can see, affluence, riches, àìkú baálẹ̀ ọ̀rọ̀, ọ̀dọ̀ wa ló wà o.
Gbogbo ẹ̀ ni mo ti ṣàlàyé fún àbí?
Bẹ́ẹ̀ ni sà, ó ṣàlàyé fún mi.
Very well. Tó bá dọ̀la, máa mú bọ̀.
Thank you, sir.
Thank you so much.
Bye, sir. No problem. Ẹ má ṣe fàájì yín lọ.
Thank you, sir.
Tẹ bá ṣe tán.
My Lord.
All right.
I am highly grateful, sir. Ní sùúrù, kí tó ń gbọ̀n.
Mr. Shile.
Ah, àdúgbò jẹ́ ṣé wàá bá. Bàtí mo dé ṣọ́ọ̀bù tí mi rí ni mo ní kí n wá wò yín, ẹ má bínú.
Ẹ wo, wàhálà yẹn pọ̀, mo ní kí n fẹ́ ní ìsinmi, ara fẹ̀sìn mi.
Ẹ ti ń try.
Báwo wà ní gbogbo ẹ̀?
A dúpẹ́ fọlọ́run ọba. Ah, so Sister Shile, ǹjẹ́ ẹ lè rántí èló gan ní gbogbo owó tí mo jẹ yín?
I think it's 4,020.
Láì wòwe.
Àmọ́ mọ̀ ọ́ ṣe bẹ́ẹ̀ yìí ni.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. In fact, ẹ ti really ṣe púpọ̀ nù ayé mi gan.
Ọlọ́run ní ọlọ́pẹ́.
Ọlọ́run á dẹ̀ bá mi wà pẹ̀lú yín. ₦5,000 lélẹ̀. Yeah. In fact, orí tẹ́tí sínú ayé mi má lè gbàgbé mi, mo appreciate.
Ṣé Ọlọ́run ló ṣe.
Ah, so mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi ni. Ó ní iṣẹ́ kan tí mo ti ń lé látijọ́, contract kan tí ọ̀rẹ́ mi bá mi gbà, Ọlọ́run á bá mi ṣe, ó ti bọ́ sí wọn ní wà l'Ábùjá.
I'm so happy.
Ah, Ọlọ́run ṣe bẹ̀bẹ̀ o, Ọlọ́run ṣe bẹ̀bẹ̀. So mo ń plan láti lọ very early láàárọ̀ ọ̀la. So mo wá wò pé mo fẹ́ fi nífẹ̀ẹ́ mi lẹ̀ sí ọ̀dọ̀ yín. Ẹ mọ̀ pé kò sẹ́ni kankan tó tún mojú ẹ bí ẹ̀yin. Mo kàn máa lọ bóyá bíi 7 or 8 days. Though mo ti plan owó tí màá múlẹ̀ tẹ́ máa fi take care yín, kì í ṣe problem. Láti lè take care, I understand. Then tí mo bá lọ lálẹ́ yìí, tó bá di ọ̀la, màá send owó tí wọ́n béèrè ní school ẹ̀, bóyá kẹjọ kẹ bá mi san.
Ẹ máa wọ ẹ tẹ̀sílẹ̀, máa fowó lẹ́ẹ̀kan ẹ̀, ẹ máa wọ ìyá.
Màá fi ₦30,000.
Ah, 30K, ẹ má worry, àwọn mi náà ní nífẹ̀ẹ́ mi.
Ìfà àti ẹ̀wọ̀, mi ò lè gbàgbé orí tẹ́tí sínú ayé mi o.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló lọ́pẹ́.
Irú yín ṣọ̀wọ́n, irú yín ṣọ̀wọ́n.
Ẹ ṣe 30K, ẹ má worry.
So màá mú wá bá yín nísìnyí torí èmi máa jí lọ very early.
Ẹ lè lọ máa mú bọ̀ báyìí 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 báyìí.
So ẹ ṣé gan.
Ọlọ́run Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé gan, Sister.
Ẹ ṣé, ẹ ṣé o. Ọlọ́run máa fi gbàdúrà bọ̀bọ̀ yìí o. Wá ṣe wá tẹ̀lé
Mọ́kànléní, mọ́kànléjì, mọ́kànlẹ́ta, mo dọmọ olúfẹ̀. Àṣẹ ẹnu mi kàṣà iṣẹ́ torí pé o ṣe kẹfà lẹ́nìí, ìfàkó máa wá ẹ wá o.
Àṣẹ.
Akàn ló ní kó fowó kàn ẹ́ lẹ́nìí, ọṣẹ ló ní ó ṣẹ mọ́ ẹ lára, ìfàkó máa wá ẹ wá o.
Àṣẹ.
Àfíà gbé. Kí ló ń gbéni níyì láyé? Owó ni, ajé ni, owó ọmọ àpèkánukò. Bálejò bá ṣìnà, àkùkọ adìẹ àfọ̀nà ìlú hàn. Ó yá, ó di mo múra, ó di mo mú jẹ.
Káàbọ̀, ó dìmùlẹ̀.
Káàbọ̀, ó dìmùlẹ̀.
Olórí, I'm sorry. Mi ò ní lè múlẹ̀ pẹ̀lú aláwẹ̀.
Àṣẹ inú mi kàṣà iṣẹ́. Mákìlọ, fákìlọ, mákìbọ̀, fákìbọ̀.
Káàbọ̀, ó dìmúlẹ̀.
Ọkọ̀ṣẹ́ káṣá gbéná. Káwọ́ bóyá ò ní ra ó pẹ́ o. Ó ń bá lájọ bí. Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Dẹ́dẹ́ òmìnira wọn.
Mr. Shile.
Ayé yẹ kó máa ṣọ́ra o, ayọ̀lá kéré fi ṣẹ́ nìtàn. Aṣọ tó bá yẹ ní kọ̀rọ̀, ẹnìkan kì í
Tí ẹ bínú pé ọ̀tọ̀ nígbà tí mo dá, ọ̀tọ̀ nígbà tí ń dé, kó lè dà ní o. Ìgbà tí mo máa dé Àbújá, iṣẹ́ tí ń sọ fún yín pé mo wá lọ yẹn, so immediately ló bọ́ sí. Tó ṣe bọ́ sí, wọ́n ní kí n bẹ̀rẹ̀ iṣẹ́ straight ni, mo dẹ̀ ní choice.
Ṣe bínú, ṣe bẹ́ẹ̀ ń communicate pẹ̀lú mi. Àti dúpẹ́, àti dúpẹ́, gbogbo nǹkan tó wà lẹ́yìn ó pọ̀, ó pọ̀, ó pọ̀, Daddy mi.
Eléyìí wá kéré nínú nǹkan tó wà nílẹ̀, nǹkan tó wà nílẹ̀ ti pọ̀ gan. Ó pọ̀ o.
Adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́, òkè òkè lọ́wọ́ àfúnni rè, òkè òkè lẹ́ máa máa lọ, ẹ̀ ní jábọ́ láéláé mọ́.
Ṣé rí, mo fẹ́ kí ẹ mọ nǹkan kan kí bẹ́ẹ̀ ṣe wáyé lórí mi ní, you understand? Ó jẹ́ 2 million, máa fi support yín kẹ̀kẹ́ sí kọ́kọ́ máa.
Irọ́ ni o, Daddy nífẹ̀ẹ́ mi. Lẹ́yìn náà, Daddy nífẹ̀ẹ́ mi.
Ìyẹn kéré nínú nǹkan tí mo máa ṣe fún yín.
Ẹ ṣe, Daddy nífẹ̀ẹ́ mi, òkè òkè lẹ́ máa máa lọ, ẹ̀ ní jábọ́, ẹ tí òkè bá ẹ̀ ní padà mọ̀lẹ́, ẹ̀ ní mọ̀ṣì má àṣepọ̀ náà máa ń dáyàn kó ń gbàgbé yẹn.
Ọba dání má gbàgbé lọ́lọ́run.
Olúwa ṣe, Daddy.
Ọmọ mi ńkọ́?
Ó wà school, ó wà school, máa tó dé, má tẹ̀ lọ́mú, má lọ́mú.
Ẹ jẹ́ kí n dúró dè dẹ́.
Wọlé ní máa bọ̀, ẹ wá wọlé, ẹ wá lọ jẹun.
Ṣe ṣáà wà dáadáa?
Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Daddy nífẹ̀ẹ́ mi.
Tóyọ̀sí, Tóyọ̀sí ti gbàgbé pé tẹ́nìkan bá lè ní, ẹnìkan ló máa lọ́la. Màá make sure pé mo bá kanlẹ̀. Màá bá kanlẹ̀, má dẹ̀ gba ìyàwó mi padà lọ́wọ́ ẹ̀. Òun ti gbàgbé pé sáàlà ní ẹnìkan ò nílé ayé. Tẹ́nìkan bá lè ní, ẹnìkan ló máa lọ́la. Màá gba ìyàwó mi padà. Màá jẹ́ kó mọ̀ pé eégún tó bá kọ́kọ́ jó, eégún tó bá kọ́kọ́ jó, ìran ló máa ń wó gbẹ̀yìn. No champion forever. Now it is my turn. Ọwọ́ mi ti tẹ̀kúdà already. Màá béèrè kó tó pa bàbá mi. Màá béèrè, man. Oh yeah.
Ọ̀rẹ́, yóò náà rí bó ṣe tutù láwọ̀. Ìwọ náà rí i pé o ti ń po rán níṣẹ́.
Ọlá ẹni, ọlá Ọlọ́run.
O ti ń pe ajé rán níṣẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ká dúpẹ́ lọ́wọ́ ọwọ́ náà.
No, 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 no.
Yeah, a ní láti dúpẹ́ lọ́wọ́ ọwọ́ náà torí wọ́n ni ó yẹ ká pèlè jìkà tí ò jẹ́ kẹ́wù jábọ́.
Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá yìí. Torí pé nílé ayé yìí, owó ṣe kókó.
Owó ṣe pàtàkì.
Owó ṣe pàtàkì. Sí kódà owó ní kẹ̀kẹ́ ìlọsíwájú ẹ̀dá gbogbo. Ibi tí ò bá ti sí owó, ibẹ̀ máa ń pa lọ́lọ́ ni.
Ah, owó ni o, ní kẹ̀kẹ́ yìí rere. Kò mọ̀ pé tólúgbọ́n bá jí, ariwo owó náà ló ń pa. Tí Àrẹ̀sà bá jí, owó iná ni. Àtọmọdé àtàgbà, ọlọ́rọ̀ ìlú ni, olówó ìlú ni, alágbára ìlú, owó làwọn náà ń wá káàkiri. Tí wọn bá ti lówó, ti ní gbogbo nǹkan pátápátá. Sórí àsìkò tí mo lówó yìí, lásìkò tí mo lówó yìí, ó jẹ́ kójú mi ṣí sí many things. Èèyàn tó bá lówó gangan ni wọ́n ń pè lẹ́ni ọ̀wọ̀. Bàbẹ́.
Òun ló dáfá fún pé ẹni tó lówó gan ń wówó sí i.
Bẹ́ẹ̀ni.
Owó ń tó lówó.
Owó kì í tó lówó.
Báwo ni businesses tó ló fẹ́ ṣe?
Yeah, still on the matter. Mo ń try láti sort àwọn nǹkan kan díẹ̀díẹ̀ ni, so mo máa kick very soon. No.
Yeah.
Iṣẹ́ kọ́ lówó náà ṣe mú.
Of course. Ó kàn jẹ́ wípé o ní láti spread wings ẹ̀.
Ó ti yẹ torí òjé láyé.
So owó yẹn á lè máa increase.
Bẹ́ẹ̀ni, o ní láti tún máa sọ ògùn yẹn fún mi. Mi kì í ṣọmọ ọwọ́. Of course.
Mo ti gbé ẹ débẹ̀ tán nìyẹn o.
So mo máa ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ wa Tóyọ̀sí. Ǹjẹ́ o mọ nǹkan tó fi tẹ̀dó owó ẹ̀? Mo mí pé nǹkan tó fi tẹ̀dó ọlá ẹ̀.
Jídé.
Yes.
Kí ni nǹkan tí ò ń béèrè nǹkan tí Tóyọ̀sí fi tẹ̀dó ọlá ẹ̀ fún?
No. Normal thing tí wọn náà lè béèrè lọ́wọ́ mi, tí wọn náà lè béèrè lọ́wọ́ mi ní nǹkan kan náà ní gbogbo wa náà. Èmi kàn ń béèrè, mo kàn fẹ́ mọ̀ ni, nítorí pé láàárín gbogbo wa, òun àti àwọn bíi méjì mẹ́ta kan ní owó wọn yọ ọ́nà jù. Like owó wọn sharp gan you know.
See, one thing is, kò sí èèyàn tó mọ nǹkan tí oníkálukú fi tẹ̀dó.
Oh yeah.
Ìtẹ̀dó ọ̀la oníkálukú ṣọ̀tọ̀tọ̀.
Bí mi ṣe mọ tiẹ̀ ni òun náà ṣe mọ tèmi, and èèyàn kan ṣoṣo tó mọ̀ ó ní Rábà. Ọ̀rọ̀ àṣírí ni.
Oh yeah. So Rábà tó jẹ́ lórí nìkan ṣe ló mọ.
Ẹ̀dá ẹ máa máa kánjú o. Ẹni tó kánjú wọ́n là ó ń bẹ lọ́nà ogun. Ó ń bẹ lọ́nà, ó ń bẹ lọ́nà ogun. Ẹ̀dá ó wà lọ́wọ́ orí. Orí la lè bi léèrè o, ìgbà ẹni. Tá a bá lè dúró dásìkò tí wá. Àsìkò, àsìkò Ọlọ́run lójú. Tolú ọ̀rọ̀ àwọn pé kò. Bó tilẹ̀ ń kojú pọ́nṣí, ìṣinṣin máa là ó. Ìgbẹ̀yìn àkànjú owó
Kí ló ń gbéni níyì láyé?
Owó ni, ṣáájú.
Àjẹ́ ni, Owó àpèkánkò. Welcome to the Temple of Wealth. You may sit, please. Káàbọ̀. Michael, ṣó tí ń gbáradì?
Lord Raba, dandan lè tutù ajé. Gbogbo ohun tó tọ́ ni mo ti ṣe. Ètò sì ti tò. Tásìkò bá tó, kò séwu.
Lord Raba, gbogbo ètò ti tàn. Ọlá ń tọ̀dọ̀ tèmi, mo dẹ̀ ti parí iṣẹ́ mi.
Jùwọ́n, báwo ni gbogbo ẹ̀?
Lord Raba, inú mi dùn gidigidi pé mo rìn nínú ìmọ́lẹ̀. Àtìgbà tí mo dẹ̀ ti ń rìn nínú ìmọ́lẹ̀, mi ò kọsẹ̀.
Bánkẹ́.
Lord Raba, ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ̀ tí ń là, ó máa sáré kú ni.
Ó máa sáré kú ni.
Kìtàkìtà ni, ìyà ni ó jẹ́.
A sáré kìtìkìtì. Fẹ̀mọ́ lára.
Lord Raba, ọmọ bàbá ta nìṣẹ́ wù.
Kó wá wí.
Ṣé èmi tí mo ti ń pe owó rán níṣẹ́, tí mo ti ń pe ajé rán níṣẹ́, tí mo mọ̀ wípé tútù lọ́rọ̀, ibi tó bá tutù lọ́lá ń gbé. Nǹkan ìràpadà mi pọ̀ ńlẹ̀.
Ó lẹ ti rí o, what I don't have, I cannot give. As a custodian of the wealth of the universe, ó lẹ rí o, ibi lọ́lá wà, ibi lówó wà, ibi láìkú baálé ọ̀rọ̀ wà. Àmọ́ o, ẹ má jẹ́ èèwọ̀, ẹ má jẹ́ èèwọ̀ o. Èèwọ̀ tóun bá jẹ, gbogbo wa la máa fara rọ o. Èèwọ̀ tóun bá jẹ, gbogbo wa ló máa kàn o. Ẹ má jẹ́ èèwọ̀.
Ṣé o ò bínú?
Not at all. Kí ló fẹ́ bí mi inú?
Mo like pé o tètè gbọ́ òfin bí mo ṣe pè é yẹn. Ó mọ̀ pé ìwọ tún ti pẹ́ jù mí lọ nínú ẹgbẹ́ yìí.
No problem.
So mo wá fẹ́ béèrè nǹkan kan, ó wù mí kí n súnmọ́ Rábà jù báyìí lọ. Mo mi mọ̀ kí làwọn nǹkan tí Rábà fẹ́ gangan, kí làwọn nǹkan tí o lérò pé mo lè máa ṣe láti lè súnmọ́ Rábà jù báyìí lọ one on one.
Oh, ìyẹn ló easy jù. Rábà tó ń wò yẹn, o ní láti close mọ́ gan-an, kó máa wá wá every time. Then tó bá ti ń bọ̀, fẹ́ já ìtàn ni o, kó ra àwọn ọtí, ọtí gidi máa rà wá fún ẹ. Tó bá fẹ́ wá pa pátápátá, kó wá ká àwọn ọmọ tó fine, àwọn ọmọ ẹ̀lẹ́ tó le gan. Ó ti tán, ìwọ àti Rábà ẹ ti máa wà báyìí, ẹ máa dì kan náà, ẹ máa dì múlẹ̀ kan. Èmi ń já ìtàn ni o.
So Rábà like ọtí.
Kò fi ṣeré, kò fi ṣeré.
Ọ̀ṣẹ̀gun ọ̀rẹ́ mi, mo kàn wò pé ó yẹ ká lè máa flow yàtọ̀ sí pé ọ̀rọ̀ meeting or something. So ni mo ṣe rò pé báwo ni mo ṣe lè get close. Ọmọ kí gidi ló fún mi yìí.
Ah, ó má worry, just keep doing it.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Rábà máa, ìwọ gan, ẹ jẹ́ padà ká máa ṣe fàájì wa lọ.
Balẹ̀ tí òkò
Mi ò pa mítà. Ah, ó ti Ẹ má bínú.
Mítà ti kú náà. Báwo fẹ́ mọ epo tà sí ìgbà yẹn sí?
Ó pè.
Báwo fẹ́ mọ̀ pé ẹ̀ta epo wà ẹ̀pa mítà?
Bàbá, ẹ wọ ẹni sùn. ₦50, ₦100.
Mi ò gbọ́.
Ah, ẹ má ṣe.
Ok, tẹ ẹ má ṣe ìgbà yẹn nìyẹn. Ẹ ti rí mú àbí. Epo mi ò pé sí kí n fẹ́ ṣe é sí epo mi ò pé. Báwo fẹ́ mọ̀ pé máa ná ìwọ ilé yẹn. Yé! Ẹ ṣe pọ́pẹ́ fún mi náà wọ́n ní wọ́n gan.
Bí wọ́n ṣe gbá etí.
Wọ́n yẹ ká la o.
Lórí tí àìmọye ìgbà tó jẹ́ pé mi mú wọn lọ lé o. Yeah, pẹ̀lú bó ṣe jẹ́ 5,000 ló máa ń san fún mi lóṣù. Ìgbà míì wà tó jẹ́ pé gbèsè tí máa wà ńlẹ̀. Ẹlòmíì máa repo, ó máa ń ṣe transfer mi ní rí. Ẹlòmíì lè repo 10,000, ó máa ń ṣe transfer, fake transfer ló máa ṣe. At the end of the day, wọ́n máa yọ owó ẹnu salary nínú èlò. Ìgbà míì máa ní carry over owó gbèsè tí mo jẹ fún oṣù 3.
Ẹ̀dá ẹ máa máa kánjú o. Ẹni tó kánjú wọ́lá ó ń bẹ lọ́nà ogun. Ó ń bẹ lọ́nà, ó ń bẹ lọ́nà ogun. Ẹ̀dá ó wà lọ́wọ́ orí. Orí la lè bi léèrè o, ìgbà ẹni. Tá a bá lè dúró dásìkò tí wá. Àsìkò, àsìkò Ọlọ́run lójú o. Tolú ọ̀rọ̀ àmọ́ pé kò. Bó tilẹ̀ ń kojú pọ́nṣí, ìṣinṣin máa là ó. Ìgbẹ̀yìn àkànjú owó aburú ju ti ṣáájú. Ẹni tó bá létí tó gbọ́ arẹ́rìn nígbẹ̀yìn. Ẹni bá létí ò kó gbọ́ ẹ̀dá. Ẹ má má, ẹ má má kánjú ọlá o, ẹ má kánjú owó. Tó kánjú akánjú ọlá ò ń bẹ lọ́nà ogun. Ìgbà ẹ̀dá ó wà, ó wà ó lọ́wọ́ orí o, lọ́wọ́ orí o, ó ó ó.
My Lord.
Kí ló ṣe mú pé bí mo ṣe fẹ́ ni?
Mo mọ nǹkan tẹ́ fẹ́.
Jídé Jaido.
Respect, my Lord.
You become my favorite among them.
Wow. Good to hear that, sir.
Yeah, you gladden my heart all the time you visit. Ó mọ nǹkan tí mo fẹ́. Àwọn tó kù ní máa gbé cars wá, máa ra ago wá, kó shoes wá. Láì mọ̀ pé nǹkan tí mo mọ̀ jẹ́ gbọ̀ngàn ni wọ́n.
Èmi mo take time mi láti read yín láti lè mọ̀ pé eléyìí àti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ káàkiri. Ṣé irú ọmọ tí mo mú wá fún yín, ìjà kókó ni?
Yeah, you got it right.
Ó ń jà bàjẹ́.
You got it right. Ó mọ̀ mí dáadáa. I like them when they look well fed.
Yeah.
Fleshy.
I know, right? So, my Lord, mo ní nǹkan kan tó wà very important tí mo fẹ́ bá yín discuss. So, mi lè fẹ́ disturb yín at the same time. Mi wà mọ́.
There's no problem. Máa lọ dúró dè mí nínú yàrá.
Wow. Ìjà kókó ọmọ mi.
This is what you do for me.
Okay.
You go that direction.
Oh, okay.
There's a step by the right. Go upstairs.
Okay.
All the rooms upstairs, the right one is my favorite. Ìyẹn gangan ni Maracana.
You're such a bad boy. Let me go and wait for you there.
All right.
All right.
Enjoy.
Thank you.
Yes, boss.
Oh, very well. Olùfẹ́ bá mi sọ̀rọ̀ kankan.
Yes, my Lord.
Lord, welcome.
So, Sorry, ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè, mi fẹ́ kẹ́ ẹ jẹ́ kó rí bákan bákan. Mo fẹ́ kẹ́ ẹ kàn believe pé torí mo jẹ́ ọmọ yín náà ni.
Okay.
So mo notice pé láàrin gbogbo àwọn tá a jọ ọmọ yín, mo rí pé Tóyọ̀sí àtàwọn bíi méjì mẹ́ta, mo rí pé owó tí wọ́n yẹn ó ṣàprápra gan somehow. So tí a bá wá bí ni tí kì í dìjà sá. Mo wá ní kí mi béèrè pé kí ni wọ́n fi tẹ̀dọ̀ ọlá wọn. Mi mọ̀ bóyá àǹfààní lè wà fún mi náà láti lè upgrade. Ni mo ṣe ń try láti mọ̀. Sorry.
Ọ̀rọ̀ ẹ ló fẹ́ sọ tó bá mú kọ̀ọ̀kan kan báyìí. Ah, ó lè tó báyìí.
Thank you, sir.
Ah, àwọn tó dárúkọ wọn ti dòmíràn. Ọ̀dájú ayé wọn àtọ̀run ni wọ́n. Ìjọ abábímọ kan ló máa ń rìn. It is process. Ó tó jọ́ 3 tó ti wà lẹ́nu ẹ̀.
I know, right?
Michael, ọmọ ọ̀dọ́ lé ló máa ń lò.
Oh yeah.
Irú Tóyọ̀sí yẹn, akọ̀wé obìnrin kan, lóyún lẹ́yìn oṣù 7. Ṣọmọ àwọn yẹn ò lé àwọn ọ̀làánú lójúmọ́.
Wow. Ẹ mo kàn ń wò náà ni bí èmi náà ṣe lè upgrade wá sáwọn àyè yẹn, irú bí ẹ ṣe sọ pé Tóyọ̀sí ń sìn. Obìnrin tó bá ti fún lóyún lóṣù 7 ló máa ń lò wọ́n. Bí èmi náà lè ṣerú nǹkan.
Àìgbà wo ló ní ṣerú ẹ̀ pẹ̀lú bó ṣe ń ṣe yìí?
Thank you, my
Double promotion ló máa ní tó bá fẹ́. Just do the right thing. You enjoy me. You enjoy me.
I believe you. I believe you, my Lord. My God. Ta ni mo fẹ́ pè tó fẹ́ bá mi pín ọmọ Jùmọ̀kẹ́ yìí báyìí? Ẹ́ ta ni mo fẹ́ pè tó fẹ́ bá mi pín ọmọ yìí? Báwo lọmọ yìí ṣe fẹ́ mọ̀ pé inú danger ló ń wà? Mi ò dẹ̀ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Who do I call? Who do I call? Who do I call? Ta ló lè bá mi pè é? Ah! Gbọ́dọ̀ rọmọ yìí lò ó, yé yé. Hello, brother mi, ẹ kúrò lè. Ìyá ṣe wà pa.
Ẹ jọ̀ọ́, Jimmy ni mo fẹ́ rí, please. Ó wà important. Is between life and death, please.
Jimmy?
Yes.
Madam.
Of course.
Ṣé kò sí sàmì?
Mo ti ṣàlàyé fún yín pé nǹkan tó lágbára gan ni, it's between life and death. Ẹ ṣàgbọ́ tí mo sọ ń sìn.
Mo gbọ́.
So mo ní láti rí ẹjọ́ ẹ bá
Ẹni sùúrù wa kú ẹ kàn lè wọlé onílé bẹ́ẹ̀ yẹn. Ó tún jọ ọ̀rọ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ stop ẹ. Ah, ẹ kàn fẹ́ wọlé onílé bẹ́ẹ̀ mi ìmọ̀ yín ni, I don't know.
Kò really sí time kankan, ó yẹ kẹ́ ẹ rántí ojú mi náà.
Mi ìrántí o. Irọ́ ni o.
Yes.
Ní ìgbà yẹn.
That was then.
Then.
Nǹkan ti yàtọ̀ sí. Ẹ jọ̀ọ́, please.
Mo bá yín yọ̀. Kí ni yẹn?
Mo ní láti rí, ó wà very very important.
Ìyẹn madam.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ lè rí wọn o, ẹ lè rí wọn. Ẹ má da wàhálà sí mi lọ́rùn. Irọ́, irọ́, irọ́. Èmi irọ́.
Ẹ gbà, ẹ kí lè
Irọ́, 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 irọ́. Ẹ má máa ja nǹkan báyìí, ẹ má máa ja nǹkan báyìí. Ẹ má máa ja nǹkan báyìí.
Ẹ kàn fi smile, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè. Please.
Ẹ fún mi lówó sáádà mi gbàgbé pé mo gbowó tán ni.
Oh my God. Ẹ jọ̀ọ́.
But because of life and death yẹn, òun ni láì tí mo rí inú nǹkan tẹ́ sọ.
Ó ti yé yín, ó ti yé yín.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ jọ̀ọ́ síta o, ẹ má kú bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
Oh.
Ẹ rà mà. Yes ma. Yes ma. Ẹ jọ̀ọ́ ma, man tí ó wá lọ́jọ́ yẹn tí ẹ ní kí n gbé jáde yẹn, wọ́n wà round, wọ́n làwọn fẹ́ rí yín mà.
Ah, kí lẹ wí?
Mo ní man ọjọ́ yẹn tẹ́ ní kí n gbé jáde yẹn, Uncle Jídé. So wọ́n wà round, wọ́n dẹ̀ láwọn fẹ́ rí yín.
Àjí.
Ma.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù ẹ̀ ṣe rẹ̀.
Rárá ma.
Ẹ wà òkè.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn wá bíbà, mo ní kẹ́ gbé jáde, ẹ gbé jáde, ẹ tún wá jẹ́ kó tún padà wọnú ilé wa.
Rárá mà, mi ìjẹ́ kan wọlé, ìta géètì ni mo fi wọ́n sí. But bọ́n ṣe ń sọ̀rọ̀ ló fà á tí mo ní pé kí n wá pè é mà.
Sórí yín pé báyìí, báwo ló ṣe ń sọ̀rọ̀?
Ẹ bọ́n ṣe ń ṣe between life and death, between life and death, máa gbà between life and death bíi ti báwo? Mo ṣe náà gbà bóyá kẹ́ yọjú sí wọn kẹ́ lè gbọ́.
Ta ló kú, ta ló yè?
Mi ò mọ. Ìgbà míì kẹ̀dẹ̀rẹ̀ ọ̀rọ̀ gidi máa ń ti ẹnu wèrè náà jáde. Mo ṣe wá wò pé kí wọ́n á bá yín pé kẹ́ yọjú sí wọn mà. Ẹ má bínú mà. Because bọ́n ṣe ń ṣe ó dà kó fẹ́ wà critical. Somehow kún bá sọ mà. Somehow kún bá sọ. Nǹkan tó le. So bó ṣe ń ṣe yẹn mà.
Mo ti bá yín.
Ọ̀rẹ́ mà.
Òyìnbó òṣì. Ẹ bá máa sọ̀rọ̀ kẹ́ sọ̀rọ̀ tí wọ́n máa kú bá sùn. What's that? Ah, ṣé kò ń ṣọmọ mi ṣá? Ilé tó ní life and death yìí.
Ọlọ́run, Jimmy, o ti lóyún already. Ah, no, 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 no. Oyún tó ní yìí ó léwu fún ẹ. O ní láti wà nínú ilé yìí bó ṣe lóyún, please. O ní láti kúrò nínú ilé yìí báyìí. Nǹkan tó ní ṣe pẹ̀lẹ́ mi ẹ̀ ni o. Ìwọ gbàgbé nǹkan tí mo wá ṣe ń bí, mo ti wá síbí, mo ti wá síbí nìyẹn. Ìwọ náà ṣáà orí bóyá lọ pé everything ti yàtọ̀. So tí n bá sọ̀rọ̀ sí ẹ kò lè reason sí nǹkan tí mò ń sọ, right? Oyún tó ní ó léwu gan, o ò lè dúró sínú ilé pẹ̀lú yìí mẹ́. Please. Mo ya wèrè, mo mọ nǹkan tí mò ń sọ bọ̀ nǹkan tí mò ń rí ìwọ ò rí ni. Ẹni tó wẹjú lẹ̀rù ń bà.
Wèrè ẹ ti lọ wẹjú wa.
Oh.
Àbí àbórí ẹ ti burú ni? Ó wá bá mi nílé ọkọ mi, ó ń bi mí léèrè pé ṣé mo ti lóyún. Wọ́n máa ń béèrè lọ́wọ́ Adélébọ̀ ibi tó ti gbóyún wá ni.
Wọn kì í béèrè lọ́wọ́ Adélébọ̀, bọ̀ ta ló fẹ́ explain fún ẹ pé nǹkan tí mò ń rí ò rí? Oyún tó ní yìí ó léwu sẹ́, o ní láti kúrò ní.
Èmi ò kí ń rí àbí wèrè ń bá mi, ó bá mi ṣe ni. Ṣọ́ ni kó wá fọwọ́ kó wá fọwọ́ kó wá fògùn nà mí.
Oògùn nù ẹ báwo? Kí ni mo fẹ́ gé ní nínú yẹn? Kí ni mo fẹ́ fọ́?
Kí n kúrò ní ọkọ mi, àbí kí leléyìí sọ? Wọ́n ti ya wèrè, nǹkan ti ṣe o.
Life ẹ ò save níbi tó wà Oh my God, oh my God.
Life àwọn ará ilé ò ní Life wọn àtàwọn tó ní ò ní
Uncle, ẹ ṣíbí fún mi, please. Tí wọ́n bá súnmọ́, ọmọ understand me better.
Màá lọ tí mọ́rin o.
Sùmọ́là ni.
Màá lọ tí Lọ́dọ̀ náà ni.
Ẹ bẹ́ẹ̀ kó lọ o. Ẹ̀yin mo ti jẹ́ kẹ́ smile náà, kí ló dé tẹ̀ ṣe báyìí?
Èmi bá ń smile gbà tẹ̀lé. Èmi bá ń smile.
Ṣé mo
Ìgbà kí wà ní mo tọ́ bọ̀ Èmi wá jẹ́ kú ni.
Ṣé ikú máa ń jẹun ẹni kó tún pa ni ni?
Màá lọ tí mọ́rin o, ẹ má bá mi dáṣà wèrè mi o, kẹ get out.
Wọn blame ẹ.
Ẹ sọ fún ẹjọ́.
Ibi tẹ́ máa kú sílẹ̀ wáyé.
Ẹ ṣe, thank you. Tí bá kú sílé olówó better náà, lọ́dọ̀ tí ni kí wá kú sí. Ẹ ní jẹ tòmátò, wọ́n ń dì ẹ fọ̀sẹ̀ kó ká lọ, kó ká lọ, ó dẹ̀ lóhùn ò lọ, ẹ pressurize ẹ, wọ́n ń dì yín.
Júmi!
Kí ló ṣe bàbá yìí náà? Ta lẹ gbé?
Júmi!
Júmi ni wọ́n yà ẹgbẹ́ wọlé nílé, ẹgbẹ́ wọlé nílé, ẹ̀dẹ̀ bìlí pé ó máa ń sìnkú yín.
Ó dà kó lórí burúkú ni ẹ, olórí burúkú ni wọ́n máa eléyìí ni ẹ o. Júmi!
Júmi ìwọ.
Kó lọ. Àbúrò burúkú lélẹ́yìn. Àbúrò burúkú ni máa ń.
Yé!
What's this?
Eh? What's this? Ah! Wait, what,
Okay. What? Calm down. What's
Ẹ kí n bá yín sọ̀rọ̀, ẹ kí n bá yín.
Calm down, you this man, calm down.
Arrange fún yín, ẹ jọ̀ọ́.
Calm down. Arrange what? If I will slap you, calm down. I say calm down from this car now.
Okay, sir, it's okay, sir. Sir. Okay. Ìyàwó mi ló wà ń bẹ, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ nínú ilé wa, so àwa ní láti lọ gba àwọn àdúrà kan lórí òkè.
So ìyàwó ẹ̀ ló wà ní mọ́tò tó daṣọ pupa bò.
Aṣọ àdúrà ni.
Hello, gentlemen, this man must surely be a ritualist.
Exactly.
I come my friend.
No, sir, no, sir, I am not. I swear to God.
If you say hand out.
I swear to God, I am not.
You are still talking.
Sir, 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 sir. Let me explain myself, sir. Ah, ẹ̀wọ̀n rẹ̀ kò wọ̀ mí lọ́wọ́ rí. Ẹ jẹ́ kí n arrange fún yín ẹjọ́. Ẹ̀wọ̀n rẹ̀ o, ẹ̀wọ̀n.
Rábà! Rábà! Jídé ti gbé Jùmọ̀kẹ́ lọ. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ sọ àṣírí ọ̀la mi fún Jídé.
Kí ló rán pẹ̀lú ẹ̀mí ló wọlé bá tó náwó sí lójú?
I don't care. Rábà, I don't care. All I want is my Jùmọ̀kẹ́.
Tó yọ sí ẹ̀mí màá ní. Ó fẹ́ ń dá sẹ̀ríà fún ẹni.
Ẹ wọ ìgbàgbé, ẹ wọ gbé.
Èyí tájà fi ń bọ́ ọmọ ẹ̀yẹ ló fi ń jẹjẹ o.
Kò ní dá fájà, kò ní dá fẹ́yìn, kò ní dá fún everybody. All I want is my Jùmọ̀kẹ́. Do all you can to protect my Jùmọ̀kẹ́.
Ó fẹ́ wọlé láàyè ni. Má bẹ́ẹ̀kì fún ọmọ àrí lọ.
Irọ́ ni, irọ́ ni, èmi irọ́ ni. Kẹ́tọ́ bẹ́ẹ̀kì fún mi, èmi kò bẹ́ẹ̀kì fún yín. Èmi kò bẹ́ẹ̀kì fún yín. Fún yín, bẹ́ẹ̀kì fún yín.
Tóyọ̀sí.
Ha! Ha! Ha!
Kó tó bẹ́ẹ̀kì fún mi, èmi àgbà ṣípẹ́ fún ẹ, ìjà wèrè dàbí. Tí mo bá gbẹ́ mú lọ́bàá àbújá wèrè, ẹ nílùú ìwé, ókè o. Tó bá bí ẹ̀dá ìwọ wọ bọ́tà. Rábà, tó bá bí ẹ̀dá bọ́tà sí mi, tí mi ò bá pẹ́ pátápátá ìwọ wèrè, ìwọ sọ fẹ́ mi pé ìwọ máa bẹ́gi fẹ́ mi. Kí ló ní tó fẹ́ fi bẹ́gi fún mi? Ṣé wọ́n ládàá lọ́wọ́ ni? Ṣé wọ́n ládàá lọ́wọ́ ni? Sọ fún mi, ṣé wọ́n ládàá lọ́wọ́ ni? Ẹ́ ṣé wọ́n ládàá lọ́wọ́? Èmi àti ẹ dúró dúró, tó bá lè bá mi jà, dúró rábà rábà, dúró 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 rábà.
Ah! Ọ̀rọ̀ yìí ti sú mi, ọ̀rọ̀ bọ́ yẹn sú mi o. The same thing náà ló ń sọ. Ó ní wípé court lòun, òun kọ́ lòun fẹ́ lóyàwó òun. Ọ̀rọ̀ yẹn kọ́ lọ mọ́ra sort of, I don't know, ó ti sú mi.
Officer, officer, with your experience in this job, your years of service, o ma understand pé fact is different from words. It is his words against the fact and evidence against him. Ọwọ́ ẹ̀ láti báyàwó, it is his word against the facts.
Oh, that's true. And then nígbà tó ti fún wa ní locations àti gbogbo informations tá a need.
And that is all we needed, just to strike and capture everybody. Then we continue our investigation from there.
Ẹ ó yá, ká strike wọn.
That is actual fact and what we're gonna do. I already ní order to strike, and tomorrow, obviously, we're gonna strike and get them.
That's it.
So we have no worries about that.
That's it, that's it.
Gbogbo kan tó rùn nílẹ̀, á parí.
That's it.
Ash! Rábà kú. Ah! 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 Ah, ṣé wàhálà ò ti dé báyìí? Wàhálà ti dé. Rábà kú. Wàhálà ṣẹlẹ̀.
Oh, kí ló máa ṣẹlẹ̀ bá? Ṣé mi ò ti tẹ̀yìn wọ̀ gbé mi lẹ́nu báyìí?
Ó ti kú.
Wàhálà dé.
Ó ti dé o.
Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe? Oh. Gbogbo nǹkan ló ń ṣe mí. Oh. Ah. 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 Ah! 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 Àti pariwo kọ́lé lẹ́yìn àyà. Oh, ah.
Kò yí ẹ. Kò mọ bó ṣe ń ṣe mí, tó bá mọ bó ṣe ń ṣe mí ni òní ní kí n má pariwo, mo lè pariwo kí gbogbo ọkọ tí mo kójọ yìí kí gbogbo ẹ̀ wó lulẹ̀.
Wọ́n ní jọ́sìn ló ṣì gbà fún wa.
Ẹ ẹ ẹ.
Oh.
Àsìkò ìtẹ̀dó mi dé ti dé. Láìsí rábà, báwo ni mo ṣe fẹ́ tẹ̀dó? Tí nǹkan ìtẹ̀dó mi tó dẹ̀ ti wà ńlẹ̀.
Ajé ìgbọ̀ngbọ̀n mi.
Ó sì yé mi.
Ash.
Ó sì yé mi.
What next? What next, please?
Bínú.
Ah. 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 Oh my God. Mo tẹ̀ fẹ́ mú nǹkan náà.
Ẹ́
Ajé. Jẹ́ mú nǹkan ságbárí mi.
O fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ mú nǹkan ni. Nǹkan tó kàn nìyẹn next. Ah. Ah. Ó jẹ́ mú nǹkan. Ah. Ah.
Ti padà get bọ̀bọ̀ yìí. Ibi tó ti ń bẹ̀rẹ̀ rèé o. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó fẹ́ mú nǹkan.
Ẹ̀dá ẹ máa máa kánjú o. Ó ń bẹ lọ́nà, ó ń bẹ lọ́nà ogun.
Ẹ̀sùn kan ní ṣe lílọ ẹni mímọ́ yín nù. Líyà aṣògùn eré ó kọ́ ni bá ṣègùn eré ó kọ́ ṣe máa kú rè ní kúyà máa kú.
Orí la lè bí léèrè ìgbà ẹni. Àsìkò, àsìkò Ọlọ́run lójú.
Àìsùnkù àtìkálẹ̀ fún mi kan yìí ìjà lọ.
Bó tilẹ̀ ń kójú pọ́nṣin, ìṣinṣin máa là ó. Ìgbẹ̀yìn àkànjú owó aburú ju ti ṣáájú. Ẹni tó bá létí tó gbọ́ arẹ́rìn nígbẹ̀yìn. Ẹni bá létí ò kó gbọ́ ẹ̀dá. Ẹ má má, ẹ má má kánjú ọlá o, ẹ má kánjú owó. Tó kánjú. Akánjú ọlá ò ń bẹ lọ́nà ogun. Ìgbà ẹ̀dá ó wà ó lọ́wọ́ orí o, lọ́wọ́ orí o, ó ó ó. Adùn tá a bá lè Tó lè ọjọ́ kan ní tòlóhùn. Ẹni tó bẹ́ fọ́n lábàtà tó yọ̀bẹ tí tó jẹ́ tó yóò bá mú. Bẹ́ẹ̀ni tó pẹ́ fọ́n sábàtà bá gbá ẹ mú, àjẹkùn ìyá ló jẹ́. Àjẹkùn ìyá ló fi jẹ́.